He's going to write the petition against Mama Mohbad and Wunmi. But Baba said, no, do not do that. Do not write, do not petition them. So Bukky Jesse is now so angry that let assuming Baba lets them to take that first move, this kind of petition will not come out. Did you not see that some of those things is not about the legal team, the lawyers alone? But Baba is not giving them a free hand to do their job sometimes. And Bukky Jesse now said that you, Baba, you cannot see everything now. And you are pitying them, but they are not pitying you. Iya Mohbad petition and Wunmi petition at the same time. They are not pitying you. You are the one pitying them. Let assume you let the lawyer to strike. When the incidents happen, you will see they will not have that guts of mind to write the petition that by saying that Baba is bullying that innocent Liam, baby Liam. Why? My question now is, why is Baba not letting them at least sometimes to do their job, to do the needful? But I am happy yesterday when MFM came out, MFM said something that Mama Mohbad is not aware of the petition, that they asked Mama Mohbad, Mama Mohbad denied that petition, that is not aware. And I'm happy about that. He said he's not aware, doesn't know about the petition. And not knowing that it was that man, what is the name of that guy that is?
That one, that one, that one, that one, that one.
God bless you, Mickey. It was Dawa that formed that petition and threw it out, writing name of Mama Mohbad. And I'm happy Mama Mohbad said she doesn't know anything about it.
Our eyes don't see.
And all of them came, yes, now, all of them, they come for Dawa yesterday. That how can you write things like that? Mama said, I don't know anything about it. I don't know anything about it. Anything about it. But I will beg Baba, Baba should please, when the lawyer want to strike, she shouldn't hold their hands. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ pé à ń tilé ẹjọ́ dé ká dọ̀rẹ́.
Are they back? You watching Anya Supo, are they back?
No, they are not back.
I mean, they are not back.
They're not back yet.
They are interviewing somebody else.
They're not back.
Oh, are they done? I think they are done.
One second.
Yeah, they are done with Baba.
Yeah, they are done.
I told
The last segment is done.
They are done. They are done.
I told you they are done.
Papariano, Papariano, you
Yeah, they are done.
Yes, the full.
know what I'm expecting? Go this
Should we listen to the full?
All right, let's discuss then.
Papariano, you know what I'm expecting from this petition?
Okay.
Baba should drag them to court. Àwọn ló petition bàbá kọ́ ló petition wọn. He should not settle for police station or anywhere.
Ẹ wọ́n wá ń sọ pé ń sìn.
No, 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 no.
Sẹ̀lẹ̀ sẹ̀lẹ̀
Gbogbo evidence ta ní yẹn ti wà enough fún bàbá kí bàbá drag wọn wọlé ẹjọ́.
sẹ̀lẹ̀ sẹ̀lẹ̀ ẹsẹ̀, they are not saying that Mama Mohbad nípa wọn ò mọ̀ nípa wọn ò mọ̀ kankan pa ẹ̀.
Police will compromise. Wọ́n ò bí dá, wọ́n ò bí dá.
Ibo ni màmá yẹn sí? Ibo ni Mama Mohbad sign sí?
Kó wá sọ court, kó wá sọ court story gbogbo yẹn.
Imagine,
Ọkọ̀hún náà investigate.
Did you record it?
because they want to silence Baba.
Tí ò bá ti lè sọ court, kó wá investigate àwọn tó kọ tó forge ẹ̀.
Golden Seal. Sorry, oh, Emma Bino. Did you record it?
Yes, ma'am.
Show record me.
Yes. Let them finish.
Okay, do I send to me? Sure. Okay.
Continue, Sele. Sorry, ẹ má bínú.
Baba should not answer them.
And they even said Sahara Reporters has brought that thing down from his.
You should petition them too. They should show us their proof of the petition. Àwọn ń gbowó náà kí legal team tiwọn náà gbọ̀n kí Shitu petition gbogbo wọn.
But how can Dawa class go extremely writing a petition for somebody that did not permit you?
You want to see the petition? No, bàbá ò ní ìdí gbogbo yẹn. Ìyẹn ò kàn wá, ìyẹn ò kàn wá. Nǹkan tó kàn wá ni wípé that petition kọ́ ta sí Sahara kó fún wọn ní written yẹn kí bàbá dẹ̀ press charges.
Ó ga o.
Òun fẹ́ rojọ́, òun fẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó ń sọ ní TVC yẹn, bàbá kí bàbá ready láti lọ sọ ní ilé ẹjọ́ under oath.
But guys, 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 you guys think about this one. Should we get a lawyer that we the public are gonna be paying, and all this lawyer is gonna be doing is that anybody who bully Baba, this lawyer will take case against that person. But now, if I say, I mean, I've been thinking of this, even if we get now, will Baba accept? No, that's the thing. Because even the one that he has there, he can use them to do it, but they will not do it.
You understand?
You understand?
You understand? If he says that, if they are saying he's asking, see, Papariano, see this DNA case. If I'm the one that is representing Baba, proof dey already to talk about DNA to make sure they do it.
Papariano, if you before you write Sele Sesa, ẹ má bínú.
Somebody suggests to Baba Mohbad, the public want to get a lawyer that will go after every of his bullies. Okay? All he need to do is consent. On behalf of him, they are acting.
Papariano,
Ah, Baba no give them consent o. Even Lady Harris, he didn't give her consent láti January.
Papariano, Papariano, let me tell you this here. If Baba will not accept to let any lawyer just write a petition and any bully, Don't forget that Mr.
Wait, Golden Seal, Golden Seal, let us leave that.
Muyiwa is there and he's going to discuss with him. Àǹtí lẹ́jọ́ dé ká dọ̀rẹ́, ẹ jẹ́ ká ṣe sùúrù ohun àwọn òwe ńlá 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 ńlá.
Golden Seal, Golden Seal, Golden Seal.
See, what pain
Yes, sir. Yes, sir.
A kì í kí la nídìí SAN
Yes, sir.
is there, Muyiwa is there, they are watching.
fún a kì í gba SAN ká dọ̀rẹ́ náà.
If all of these things was coming at Guresi, coming at Muyiwa, do you think they'll behave the way they are behaving like this?
Papariano,
Ṣé báyìí? The one tó ń bẹ náà àwọn people wọ̀nyí, àwọn èèyàn ò lè mọ̀.
a kì í gba SAN.
That's why I always call them out, because I expect them to do better.
Papariano, Papariano,
But they come among us, say they hear what we say, they know the pain. They see the reason, they know the reason why Arifa is there, why Veron is there. But we want to do it back. You guys should be the one that is pressing Baba, making him ready.
Papariano,
But I don't know what they're discussing with them, and they are quoting Yoruba proverb. Iná òkè ilé òkè ìjáde onírè lọ.
a kì í délé ẹjọ́. Papariano, Papariano, ṣá máa ń gba SAN fi ṣe family meeting ni? Tẹ bá mọ̀ pé family issue ni ẹ ṣe, why tẹ fi ní tẹ fi gba SAN tá a fi ná gbogbo àwọn owó tẹ ti ná yẹn? Kí ló dé? SAN ló yẹ kó ní power of attorney. Power of attorney is enough to attach to any court affidavit.
It's not as if Baba cannot talk.
I don't have issue, right?
Oh. You can see the way Baba is talking.
If we want to stay in this case,
Baba is very bold, though.
it's the family of Mohbad father. He can let him keep with his relationship family. But don't come and use just for Mohbad to make family.
Papariano,
We don't want it. Let the public in their full capacity act and get this justice because they can get it.
wọ́n ń parọ́ fún wa.
Papa, let me tell you something. Eh? Let me tell you something.
They are lying to us ni.
Yeah, my Sele, hold on. Do you know Baba has one weakness, and that weakness is because the ex-wife is still in this scenario. Baba doesn't want to. He has this mind to like, should I attack or no?
Mickey, Mickey, no, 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 no. This is not ex-wife.
That's what I'm seeing. Sele, that's what I'm seeing.
One is not stopping the other now.
This is not ex-wife.
One is not stopping one.
Pastor tí bàbá jẹ́ ni pastor táwa pastor ṣe rí nìyẹn.
One is not stopping one.
I did not come online to say 2 weeks ago somebody attacked me.
Okay.
Attack me where I see blood for my body. I no touch am, but I took him to the police station. That is where I'm asking Baba, give to
Sele, Sele, I think
Baba will give us permission.
Caesar what
Sele, I think Mickey
Let us get
belongs
is right.
back over.
to Caesar.
Eh?
Wait, I think Mickey is right, oh, you know.
I will pay personally.
Thank you, the sniper.
Papayano, I think Mickey is right. When you study this thing properly, like
Ṣé but Mickey, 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 I understand you.
there is still something. Like he doesn't want to go all out.
I didn't hear the point of Mickey. Can we hear his point? Go on, Mickey, make that point. Let's see that point. Let's see the logic.
The point I've been analyzing and thinking for a long time that the issue Baba is having in this matter is because of the ex-wife is involved, and his leg is like, should I attack?
Mm.
At the same time, he has his family.
You mean mother?
Mohbad's mother, the wife's wife, now the Mohbad's mother, yeah.
So what is the connection?
Ẹ bó ṣe.
What is the logic there? What is the sense there?
The logic I'm saying now is if you watch now, anytime they say, okay, let's go and write a petition against them, Baba is withdrawing. Like, don't do this. He's trying to protect, like, I want to protect my family. At the same time, his goal, let me tell you the goal. The goal
It's
But he said he cannot
is Wunmi.
not Baba lady.
the woman now. You forget that at the time they wanted to be knocking the other time.
Exactly.
He was saying that he cannot be knocking another man's wife.
He never knew that don't you understand what is going on? He never knew. The woman lied.
Mickey, let me help you.
The woman lied.
Does this thing want to knack?
Mickey, let me help you.
Does this thing want to like knack?
Wait, Papariano,
Make we give Baba
Papariano, rest.
that's not the point.
small small. Make Baba knack that one.
Rest.
Papariano, that's not the point.
Maybe he go forget.
It's not the knocking now. Wait, it's not the knocking now, Papariano.
Papariano, see
It's not the knocking.
Let me,
wetin sef dey talk o.
The sniper, oh, the sniper, finish for me.
let me help Mickey.
Finish for me, the sniper, please.
Let me help you, Papariano.
I'm going to spank you, a naughty boy.
Yeah. See, hold on, hold on, Papariano. Like, look at it this way. Either we like it or not, Mama Mohbad is Mohbad's mom, right? So if Papa go on the attack, yeah, it might still backfire.
Thank you.
That they be now this woman born this pikin as well. So if he was fighting external, hold on, hold on, hold on, hold on.
This sniper, Davido don move on from Momodu family. He don marry Chioma.
Let them land. So let's
Baba na artist.
keep it scientific, please. Let them land, then we'll use logic to
Hold on. If he was fighting the government or if he was fighting external body, the way he's going to fight that is different from me fighting my ex-wife, the mother of my children. Why do you think the other team are against Mama with the petition that she wrote yesterday?
Thank you.
That we are the same people, we are the same people bashing Baba that he wants to send Adura to prison. And now you're writing petition against Baba that this man is still the father of your children. Do you understand?
Mickey. Let me ask Sniper. Let me ask you and Mickey a question.
Even MFM yesterday kick against that petition that is not true.
If
Mama Mohbad said she's not aware of that petition.
forget about anti-justice. Forget about anti-justice. They don't have anything.
Don't put a sentiment.
They don't have any brain in their head. They are dumb. Please don't quote any anti-justice person, please.
Okay, hold on. The way Sniper is talking now. Hold on, Papariano, please let we two talk.
No, let's focus on Sniper.
Let the females two talk.
Let's focus on what
The way Papariano.
Sniper is saying is making sense. Let's focus on it. Forget about what anti-justice people are saying. They are not making sense. Whatever they are saying, to hell with it. What we are saying now, what the sniper don't speak for the sniper.
Okay, the way the sniper is talking now. The sniper is being is putting emotion.
Let him speak.
What is is still the father mother of Kineko?
It's not what the sniper has said, right? Let's analyze it now. I mean, they have said their thing. Mickey and the sniper, they are bringing a very serious point here. We have to hear them very, very well. Okay? They are not saying that it's perfect, it's right. Mm-mm. But they are trying to look at what is causing the slowdown. Okay? And if you look at it, there's a time I give an example here. I say, let us say, Sele right now. Okay? You are very old. All right? You have three children. And these three children now, they were living together. All right? Two kill one. Then when you come back, the whole world is crying for justice, justice, justice. And now to get justice, a lawyer approached you and said, to get justice, these two will go down for it too. Okay? But there is something we can do. Okay? Okay, because the public is asking for justice because that one is famous. There's something we can do that these two will not go down. So you as an old man, do you want us to do it or you don't give a fuck? Let them die. And you just lost all of your grandchildren, your grown-up children. So which one do you want? Okay? You see that your human flesh will speak. Though some persons will say, I will say, let the two die, let them go for it. Some people will say that. Where some will say, let's look for the alternative. Okay?
I don't know.
But now what we are saying is this. That's why we, from the beginning, we keep asking questions. Is the Aloba family really ready for justice? I mean, I'm talking to the sniper and Mickey. If just for Mohbad means that Mama Mohbad will go down for conspiracy, for having a hand in Mohbad's death, is Baba ready for such justice? Or what kind of justice does he want? That is the question we keep asking. I'm putting this to Mickey. Mickey, go on. And the sniper, I'm coming to his celebrity.
Sniper, you go on first, then I will continue from that.
No, you are the one who bring it now. I'm putting it to you.
Okay. Now listen, Baba wants justice. Let me tell you, he wants justice. But the justice he wants, he doesn't want to bring people down. Family members, he doesn't want to bring them down. He don't want to see them. He's a father, he's a pastor. He doesn't want.
And then does that really mean, how can he want justice when he doesn't want to bring anybody down?
Yeah, he doesn't want to.
And why
He cannot. He doesn't want to bring Adura down. Adura is
can't Romans 3:23 say, for all are sin and fall short of the glory of God? Why can't he just, I mean, forgive and let go and let's forget about this thing?
yes.
Objection, objection, Mickey.
Yeah.
Wait, we are coming, we are coming.
Papariano, please. Objection.
I mean, I want to put Mickey on a tight corner so that then I will come.
Keep me on the tight corner. I'm here. I'm here, bro. I've been following you for a long time.
Yes. So why John Baba Mohbad just surrender since he doesn't want 100% justice? And so we can move on with our life.
No, he wants. I didn't tell you he doesn't want 100% justice, but the kind of justice he wants.
Select me, you are saying kind. When you say kind, you are saying select doesn't want 100%.
Okay, he wants 100% justice.
100%. Any
Listen, listen, Papariano, listen, Papariano. Does he want to see his son go to jail and that son? No.
Does he want justice or he care about who go to jail?
It's
Does he care about
yeah.
Papariano,
He wants.
who he want justice?
Listen, when he
is there 90% true? Truth is 100% at all time now. If you are looking for justice,
look at where he's pointing. Let me tell you where he's pointing at. Let me tell you where he's pointing at. Can I narrate to you now? Yeah.
Go on.
If the ex-wife is not in the picture, I tell you, Baba will go all out attack on the Adebanjo's family.
You are not being, okay. Anyway, thank you very much, Mickey.
Papariano, let me just tell Mickey something.
You have to go on, Sele. Yeah, go on, Sele. Go on, Sele.
Okay, Mickey, do you know that it is out of Baba's hands who will go to jail? Based on everything these people have said, Mama Mohbad will go to 17 years imprisonment if she's not the one that embalmed Mohbad.
What?
You understand? There's nothing that she can do. Adura forever even trying to lie. Tó bá tiẹ̀ wá ṣe gbogbo ẹ̀ 10 years, ó máa sun kirikiri.
Bam. God arise.
Darosha with his forensic, with the money of Mohbad wey dey in hand, he go use 10. Mama Wunmi, based on say she don collect Mohbad money before and e remain balance, Ẹni tó jẹ lówó dẹ̀ kú, she go go 10 years.
Gbam.
With all the connection wey she dey use like this, like this, like this, like this to avert justice, they will add another seven. So àwọn aláwọn ìyá méjì, 17 17, wọ́n máa padà wá di friendship tó bá máa padà dé.
Sẹ̀lẹ̀ o ti miss Darosha, kí ni Darosha máa gbà ń tiẹ̀?
Darosha go dey there.
How many years?
15 years.
Wunmi, You've not talked Sele, Sele,
Lifestyle.
Ade West,
Wunmi, Sele,
Lifestyle.
Ade West ńkọ́?
Wunmi,
Ade West.
Ade West, ẹni sùúrù, ah, ẹni ọ̀gá nìyẹn.
Sele, Wunmi,
Wùnmí, ah, ọ̀gá nìyẹn. Mi ní kọ́ pa yín, mi ò fẹ́ kọ́ pa anybody báyìí. No be my mouth you go hear death by Hangman.
Ẹ má sọ̀rọ̀ lọ, mo fẹ́ lọ kí wòtòwòtò máa lọ.
You understand?
Abeg, abeg, abeg,
Sele, Sele, Sele.
All of them.
lọ́ọ̀yà Davido ńkọ́ àbí lọ́ọ̀yà Mohbad kí ló máa gbà?
Ah, ìyẹn
Sele, lawyer is
Lọ́ọ̀yà Mohbad.
máa ṣe bí 6 months.
there o. Sola, Sele, Sele lawyer, Sele lawyer, lawyer, lawyer.
Ó máa ṣe 6 months. Ó máa wà pẹ̀lú Bobrisky. Lọ́ọ̀yà Mohbad, they will strip that one.
Àwọn àáfàá ńkọ́? Àwọn àáfàá ńkọ́?
Gbogbo àwọn yẹn 10 years, 10 years. Àáfà 10 years. Wọ́n máa lọ máa kéké wọnú ẹ̀wọ̀n.
Àwọn Zlatan wípé ó ṣojú mi, àwọn Zlatan nípò ṣojú mi ńkọ́?
Àwọn Zlatan. Èsàn pé owó Mohbad wà lọ́wọ́
The sniper, the sniper, the
Sele, Bella
lọ́jọ́
Yes,
Shmurda,
sniper.
Mickey.
Do you think
Bella Shmurda.
Sele spending, Sele spending,
Baba is not bringing sentiment to this matter?
All of them will go
spending.
Sorry?
to jail.
See,
Is Baba not bringing sentiment to this matter?
I feel, see, everyone with their opinion, right?
Yeah.
See, I will say one thing.
No, Sele is not give.
Wait, I will say, hold on, I will say one thing for a fact here.
Sele to Shojoro. Sele did not mean did not give other people this thing. No, let
They didn't
As much as Baba, hold on, as much as Baba wants justice for, hold on, as much as
him give everybody o. Spending.
Be 3 years or 6 years.
Baba wants justice for Mohbad, right?
For his son. Yeah.
If they put gun to Adura's head,
Thank you.
if they put gun to Adura's head, a máa pa boy yìí tó bá sóòótọ́ àbí tó bá ṣòótọ́ a máa pa kọ́ gbé kí bàbá wà ń bẹ̀. Ṣé bàbá máa wo kọ́ pa ọmọ ẹ̀ lójú ẹ̀ ni? It's Baba wants justice.
Bàbá ò ní sí bẹ́ẹ̀ náà. Ṣọlọ́pàá máa pe bàbá àtọmọ ni.
Hold on, wait, let me hold on, Sele.
This sniper.
Let me
Objection,
Hold on, don't get that sniper.
Sele, let me say
the sniper.
Listen,
something. Let me just round up.
The sniper, kí lẹ̀yin náà ń sọ?
they won't call bàbá and call ọmọ
Let me just round up.
Bàbá ò lè sí bẹ́ẹ̀, wọ́n ń
now.
Wait now, let me just round up.
ṣe investigation ní bàbá màmá. Kí
Say if they dey
Let me
lẹ̀ ń sọ now?
arrest somebody, they dey arrest
just
Kí là ń sọ? Kí lẹ̀ ń sọ?
your
round hold on.
No, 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 no.
papa with am ni.
Let me round
They dey arrest anybody.
Ah, ah,
up now. Let me round up. Hold on. Let me round up.
ah. Kí ni the sniper ń sọ?
Like I said, Baba wants, wait.
Make a point.
Like I said, Baba wants justice, right?
Golden sit after him.
He wishes, yeah, that this justice could involve my child, Adura and Iya Mohbad. If it was the other people, if it was the other people, yeah, the fight.
Thank you. That's where I'm going. That's where I'm going.
Mickey, let him finish, please, so that other people too can talk.
If it was other people, let's say these people were not in the house. Let's say Mama Mohbad did not come there. Adura was not in the house. Maybe they came. Like the story was plain. The way he's going to fight is different from the way he's fighting now. Nísìnyí ó yìí ṣe màjàmásá. Let me go in, let me come out. Let me go in, let me come out. When you look at all these things that he's playing now, it's because of what the leg Wunmi is using, the way she is behaving with this case. That is why Baba is now coming out with full force. Do you understand? And that man that told the story on BJ's platform yesterday, do you think Baba ò mọ gbogbo story yìí ni? But Baba ò ever saw now.
Thank you.
Baba ò ever saw now.
Oh, no, Sezu, no objection, the sniper.
He knew all these things. He didn't say.
Baba said it. Baba said some
No, Baba did
Mélòó
of them.
not say
Ẹ̀yin lẹ listen dáadáa.
ni Baba sọ? Not in details.
Bàbá ò sọ
Golden see,
Okay, Godisi, hold on.
Ṣé ti gbọ́?
Godisi, hold on. Did Baba do you know?
Ah, bàbá ò sọ pé 20 minutes làwọn lò
Godisi, hold on.
Baba did not say everything.
Godisi, do you know Baba was
Mickey,
Not everything.
hiding something?
Òun náà mo sọ.
The sniper,
Baba did not say that they
Baba said some, not everything.
Godisi, hold on.
20 minutes for naming ceremony of Liam now.
Do you know Baba was hiding about what is it?
Baba eat a lot of things now.
Blessing. Blessing.
Baba eat a lot of things.
Is it not Blessing that told Baba?
Mickey, àtẹ̀tí ń lọ jìnnà.
Yes.
Baba did not say that 20 minutes làwọn fi ṣèkómọ first grandson àwọn ilé àwọn pẹ̀lú cooler green lọ sóòtẹ́.
Yeah, a lot of things were not said. A lot of things were not said.
A lot of things were kept by Baba.
Tó ń sọ pé torí Malians, torí Malians, àbólórí burúkú Malians ni.
Yeah, Baba is playing. Baba is being diplo.
Who is Malians?
See, Baba is being
Paul, Malians kako tọ́
I'd like to help you
diplomatic.
anybody now.
on your thoughts because I feel like you didn't put it well. I just think what you're trying to say, and I'm on the same opinion of you. What you are trying to say is that Baba wants justice. Fact. See, Baba wants justice and Baba doesn't care. Let me tell you one thing. It might be 50-50 for Baba because if people are saying Baba care, Baba will not allow Adura to. Since they brought the leg of Nadura and Ba Mohbad, and they said Baba ṣe máa wo ọmọ yín kó lọ sẹ́wọ̀n, Baba would have opted out and say, ah, ṣẹjọ́ mọ́. If Baba is really protecting Adura. What Baba does not want to do is coming out with all his full chest and be attacking his family. That is just what he doesn't want to do. It doesn't mean Baba, if they say, okay, Adura na Adura pa Mohbad o, Baba will not say, ah, Adura is not going to jail. No.
My sister, let me support.
But Baba will still not say, but wait, Baba will still not say, "Ah, jẹ́ kó máa lọ openly." Mm-mm.
Let me support what you are saying.
Baba will be diplomatic, and Baba is just Baba. See, he might not go to school, but he's highly emotionally intelligent.
We are calling Baba, my sister, we are calling Baba.
He knows exactly what he's doing, but he will not come. See, you see, that is one thing they said now that they were complaining about them going to do petition. You see now, Baba will not now stop since they've started it now. Baba will not stop anybody from writing petition to counter them again now. But what Baba does not want to be is for them to carry his name that òun ló fọwọ́ ara ẹ̀ dẹbi ẹrù as olórí ẹbí.
My sister, my sister,
So he's just being diplomatic. It's not as if he does not want justice o, or he will shield Adura from anything.
my sister, you are very right.
He's not going to shield Adura from anything. I'm telling you for a fact, even the mother.
My sister, even if he want to talk, even if he want to be a father to Adura, ó ti part time yẹn ti kọjá, Adura ti sọ̀rọ̀ under oath.
Yes,
Nǹkan tó bá dẹ̀ sọ will be used against him in the law court. Ṣé bàbá na law court ni?
of course. He can't shield.
They no go arrest
Adura, is it not police? Adura, the Darusha came and told them that, oh, it was Adura that embalmed. It's not the corona.
Yes, police go collect the evidence.
So
They will collect it.
that you can see now, what I'm saying about Baba being diplomatic and this being like he doesn't want to attack. At the same time, he's slow with this case.
Yes, the reason why he was okay with Darosha going to Darosha is not his family.
It's because we told Darusha before, it was full force.
No, it's yes.
But now when they involve Adura, you see what they did? They manipulated the
The question is, Mickey,
But it didn't work.
mother.
But it didn't work.
Mickey, the question is, if it had been from the get-go that they said it was Adura that embalmed, would he have petitioned if it was from the get-go?
It didn't work.
You know, everyone was saying it was Darosha, but if it was Adura that did embalm from the get-go, yeah, would Baba
Okay, hold on, Mickey. Please let Aristocrat say something.
have petitioned Adura? They will have looked at another means. Obviously, when they said that the police station, it came as a surprise. It came as a surprise. It was shocked.
Aristocrat, please let Mr.
No, now go. Aristocrat not say he wants to speak now.
Aristocrat say something, please.
Let people speak now. And when he wants to speak, he's going to talk.
To say something, I'm going to disrupt all what you are saying because you are exercising energy where you should not. That is my view.
Aristo, do you want me to finish my submission in this
People talk.
Okay.
department before we go?
Which one is let this person?
Wait, you you
Get some sorry.
Before we go, sir.
know why? No, no, just wait, Sele. You know why I feel you are exercising energy where you should not is what is most critical in this. You see, when you bring family food, family trouble into a fundamental purpose, you are going to scatter it all. You're going to scatter everything. Because at the end of the day, family is family, no matter how you put it. And Baba Muyiwa have established before now. You can read their body language. You can see what they do. As much as Baba want to get justice for his son, he never thought his family, I mean his wife or his children, will now connive with the supposed enemy to have killed his son. Because at the end of the day, family should be family. At least I watched his interview today. He said where he took a step back was when they began to have meetings behind him. And he never knew about those meetings. And he stayed away. It means from beginning, they seems to be together. But for some reason, people are having meetings. He said they're having meetings in meeting, and he feels he's alone. Now, but saying that does not mean he wants any of his children to be in the line of, you know, in the line for anything. Just like someone said, I think Mickey or the sniper, if it was Adura that actually did the local environment, do you think Baba will have written a petition? He would not.
Never.
He's not going to do that because he's not any sane man, any sane father would not want to lose another child because one is dead.
Thank you very much.
That's true.
Uh-uh.
That's true.
You not go do am now. But the reality is this: Baba still loves his wife.
That's
Take it or drop it. He still loved Bose. He still does. Because she seems to be his first love. And she had three children for him. Even though their separation was painful for him, he still respects her as the mother of his children. And he understands what he said something today on TVC. He said, what should have happened? They should not, the mother ought not to be mourning in the house of his son. She ought to be with him. They ought to be together mourning their son. You You need to read in between words. Look at Bose too. The first time she came out and said the children are not his children, she retracted in a way to tell us the reason why she said so. She said when they got to court and they told him, "Who is your wife?" He pointed to another woman instead of her. With that, as a woman, she threw the tantrum. She knew he's the father of her children, but she threw that tantrum. Now, let's throw all that away. As far as I'm concerned, if you want to win this justice for Mohbad, and if you want to be ruthless the way the other people are ruthless, you see, those other people, they are not thinking as if they are family of their lovers. They are not thinking like that. They are coming to attack that this is war. Baba wọ́n lé bàbá ń lékun sí wọn, wọ́n ń léjò sí. I said something yesterday. Baba is going to a war with Koboko while his enemy are coming with atomic bomb. Is he going to win the war? Because he thinks it's just a family dispute. He's not. You see what all these supporters are doing, writing fictitious petition just to create trouble. Now, let me go back to what Papariano said. If we truly want to win this case, we must learn to say, how much influence do you want Baba to have in fighting this battle? Do you need him? Yes, he is the symbol of justice for Mohbad. But do you need him to do everything necessary to achieve that symbol of justice for Mohbad? No, you don't need him. Because even at the end of the day, this is a criminal case. It will be prosecuted by the state. Why are people involved? So that they will be part of the process. So that even people within the state that we know are part of the principalities and powers that will not allow this case to see the light of the day, so that we can be like a watchdog. When they know you are with them, they will be cautious of what they will do. At the end of the day, if the noise is too much, they will just say, "Eh, wow, ẹni tó bá dáràn ni kó lọ jìyà ẹ̀. Àti support yẹ tó," but the way it is, àwọn èèyàn gbà.
Thank you, sir. Thank you, sir.
And that is what we should be doing. The more we follow them, the more they will cast them out, because the system is bigger than one person. You cannot destroy the system because you are trying to shield one. It has happened in many cases. In many cases, in advanced country, they've shielded and they find out, okay, what they will say is, okay, you just go for some jail time. At the end of it, because the organization is bigger. And that is, I think that is the posture. Now, my point is this. If we truly want justice, Baba is important. Get me right. His importance should not be an overriding concept or factor that will say, if he does not agree, we will not do something. No. What we need to do, let me give a good example. That petition that was written about the embalmment, did you think Baba actually want that light? The people that wrote that petition just told the lawyer, "We want to do this." The lawyer wrote it, Baba signed it, we need to do. Baba said, "Okay, ṣebí ara ẹ̀ náà ni, okay." Now, the effect of that petition, we can see what is bringing. Baba never thought Bose would be so smart to throw Adura under the bus. It is not Baba, it is Bose, because Bose knows Baba, that Baba has soft spot for all his children and herself. You all should see this thing. She knows that this man loved his children, even though he's not rich, even though he's an humble man. He loved his children. No matter what, he's protecting them. And you can see how he protected Blessing. Blessing is the most protected in all these things. Nobody is hearing her name except Ogbe Afenifere that just want to bring the lady's name. Nobody is hearing because he is protecting his children. But Adura has chosen the path. Adura went to align with those who are attacking the family. And that is one thing that is affecting this. So going forward, this is what I will say. Focus on the strategy. What is the strategy? We want to get justice. In the line of getting justice, good people will fall, bad people will fall. But you want to get the justice. Now, what is Baba's definition of justice? With what I've seen, his definition of justice is not to destroy his family at the end of the day. A lè pa ọmọ kan ká fi ré mi sókè, àbí ká pa ọmọ kan ká fi pa mí, ẹ̀ lè ṣe yẹn. Mélòó ni ọmọ ẹ̀? Mélòó làwọn ọmọ ẹ̀ náà? Èèyàn ló ná ọmọ 50. Mélòó ló, you understand what I'm saying? So for me, Bringing his family into the line of duty is not what he envisaged. But the way he is, his ex-wife is doing that. She's the one doing that. And he's looking at it cautiously. So don't blame him when he's saying, "A lè lọ sí ilé ẹjọ́ ká padà wá dọ̀rẹ́." At the same time, he still believes he still wants to have his family. But if his family can see what he's saying, they will do it. How many things is this man asking for? He's being consulted.
Mr. Muyiwa that said that, not Baba. Mr. Muyiwa was the one who said, "Ah, kí tilé ẹjọ́ dé ká dọ̀rẹ́," not Baba.
Don't worry. He's still in the body language of Baba now. He's in his body language. He loves his family.
Legally is Baba. Mr.
He loves his family.
Aristocrat.
He doesn't want his family.
Legally, that is Baba.
He doesn't see Baba. Baba has lost his friend, as he always say, my second. He has lost him. Do you think he want to lose Adura? Do you think he want to lose another one? No parent in the license, in the right sense, even if Adura or them, they are very, very strong children, as they will say, or very, very rebellious. He wouldn't want that. He wouldn't want it. But he never envisaged that they could go this length. And that is why himself is saying, ah, if you can go this length, then me too, I will go. But he's still doing it with caution. Believe you me, if Baba was not doing with caution, when Wunmi came out to accuse him, he said it on the TV today that they even said, "I stabbed my child myself." Imagine that. When Wunmi came out and the wife came out that he stabbed his child, don't you think you would have told the lawyer to say, petition them, sue them? He would have done that. But he just kept quiet and he's saying to himself, I want people to hear me, to hear the truth from me, and them to help me. All I want is justice. Yes, he's going through the route to the best of his understanding of the whole thing. I will never say he's not educated. Education is not about going to school. He's well educated. He is aware of what is going on. But what is his level of appreciation of the whole case? And I think this is where these lawyers should come to be. They should get lawyers and say, lawyer, in all these things, remove me as Baba Mohbad. What and what and what and what should be done? And if they lay it out and they all agree, go ahead with it. I have signed the whole master plan. Go ahead, go all the 9 years. Go 100 miles if you want to do it. Just put my name and I will sign when it is needed. That, I believe, I will tell you, you will see the lawyers fighting because the lawyers that are in this case are experienced. They are experienced too. So they can do it. But if the man is still doing, you know the enemy. We all know the enemy. You know the enemy. But I don't want to lose another child. Let's
Aristo.
Aristocrat, sorry, I will not interject you. Just 1 second. You continue, sir. Yeah.
I am finished. I'm very actually
Okay, Aristocrat, I have something I jotted down. Like, minus Baba from this case, we will get justice. Take Baba out from this case. Let the lawyer and the people fight it. This case, the justice will come out.
It doesn't work like that. Sorry. It doesn't work like that.
Now, Baba, I don't explain to me, please.
You see, the family have a whole lot of rights. That is when I say they have rights. They have a huge role to play when it comes to aiding, supporting with some necessary evidence. Okay, in every path in winning this case. If the family comes together and understand each other and they are fine, okay, they will just call themselves and forgive themselves, like Muhammad said, Wunmi has begged me, I've forgiven her. It means anything that will hurt Wunmi is going to hurt her. Okay? Then things that she's supposed to say, she will hide it. Things that any of them they're supposed to say, they will hide it. Then now, how do we want to win evidence, win this case without witness, without evidence? Even Mohbad body is dead, they can decide they want to go and bury it tomorrow. Okay? I see, the 80% of this justice is almost in the hand of Baba Mohbad. Depend on how he wants to fight it. You need him at every point in time. There are some documents you will want to take. It will have more grounds when a member of the family is represented. But when no member of the family is represented, believe me, you will still be met with some blocks.
Because especially when they are against it, they want something which you want something else. Now, do you think if you go to court with such demand, like whose reason do you think will have more weight? The demand of the family from the court or the demand of the public? We have to be strategic. You know, I've been saying something. The lawyers, I think we are beginning to see that it is what they brief the lawyer and they want the lawyers to do that the lawyers have been doing. There's a family interest here. The kind of justice the family want, they want justice, but not the one that will cost their family relationship, that will stain their family relationship. And they are being economical about it. And in that case, we have to revise all the things that we have been requesting, whether truly these things can be achieved. And then if possible, to put it to Baba straight that do you want these things? Because this is what justice means. Or you don't want it. Because I understand it's going to be set into a state of confusion. It can happen to anybody. I mean, it's difficult. It's difficult because of the involvement of some members of the family. It's difficult. But what do you want? I keep saying it. He doesn't fully know what you want yet. And that's why I say from the beginning that negotiation is ongoing. Ongoing. They are looking for a strategic way on ọ̀nà tó máa gbé gbà. That is a way that they can take this case that it will not over cause problem. Because whether you like it or not, right, there are some people communicating with both parties on the ground. Either from the family, either from old friends. There are some persons that are coming to beg, to communicate, to quote some proverbs, to tell you all of this. Ila Okinga Jonirelo. There are some persons talking to them, and they will not disrespect those people for we the public. You have to understand. Ojú ló rojú ṣàánú. A lot is going on underground. I must tell you guys.
Papayano, can I ask you a question?
Until we are in total control, believe me, we will just continue to go, like, be in an economical justice. Go on.
Yeah, thank you. If all this thing, like if this thing is basic, when they now brought the leg of, it was Adura that embalmed Darusha, that embalmed Mohbad, and it's not Darusha. And they are still asking Baba, does he want to continue? And he said yes. And in his recent interview, he still said they now told him it's Adura that, and he has said it that if Adura's head can carry the what court will judge, then he should go ahead. Are you still like I get it though, but are you not still trying to look at it in another way that okay, fine. Because if he's not tracking back his steps when they told him that it is Adura, and Adura might obviously face the court to get the punishment. If he's not tracking back then, and are you still saying he's still in a way very economical about this case?
Yes. This is what happened here. You know, Baba Mohbad might have been brief. We don't know the I mean the level at which he was briefed about that particular case. One thing I know, normally, strategically, you don't just because you say something does not necessarily mean you want to do it. Sometimes to threaten back whether the person will back off. Okay, when you insist that come, anybody who did this thing is going to go to jail. Then now, maybe the real person who did it will say, ah, there's no chance, there's no way. Ah, and the person wanted to carry it knows the consequence. Will now retract his words that I'm sorry, this person made me to lie. But you have to take action if you really want the truth.
So I want to believe that the real decision is in the paper, is in action. The follow up, the continuity, the pushing of the case is what I'll continue to watch and monitor. Those are the things that I want to see. You see, the action of putting on that petition, it caused destabilization, instability. They for the first time, they were shaking, they had to regroup, they have to even lie that the Russia's account was hacked. They were in a very tight corner. Plus, their lawyer would have think, think, think of everything and then give me that suggestion. You have to say this. And would they have said that under the oath? I don't know. But there should also be a statement of that. So, how far is the team going to push forward for that case? That is the fight me I want to see. Not all this talking, talking. There's a talking part of it, and there's an action part of it.
Paparano, Paparano, you know, number one, Baba knows inside him that they only want to use Adura as a bait. He knows.
Exactly.
And that is why he's insistent that let it go. If Baba knew from beginning that it was Adura, he wouldn't have signed that petition. But he knows they are playing game. Secondly, he knows that they've been rattled in their nest and he could see the fear from them. They said, let the game play. Now, what they are all doing is also reacting. All these and petitioning and they are reacting because they are now at the receiving end. Now, if they
But no, no, no. Aristocrat. It also depends the relationship that he has with Adura.
wait, let me finish. Just let me finish my thought. No, let me finish my thought. See, whether he has relationship or he doesn't, he wouldn't want to lose Mohbad and lose Adura. He wouldn't want that. And if you look at the case of embalmment, it doesn't say that the person that embalmed killed Mohbad. But that is an angle for them to rattle all of them to say the truth. And that is why that came up. Let's understand that.
See, Aristocrat, see now, wait now, see, they just look at what is offensive here. If you are a father, okay, and you have a son like Adura who refused to tell you what killed Mohbad, and then let me say initially, when they asked, he said he was the one who embalmed. And then the father continued to ask question, what happened, what happened? And then he went silent this way. Then he disowned the father at a point. Okay, and you think a father will not punish him? The father will continue to say that, oh, the relationship is good.
Paparano, Paparano, get my point.
I don't want him to go back. Uh-uh. Yep.
Paparano, get my point. In this whole case, if you look at this whole case, the first thing before you talk about action after the death, what is most critical in this case? It is who, what, how Mohbad died. That is what we go to court. Now, every other thing, wait, let me finish now.
See, Aristocrat, okay.
Wait, every other thing, they are addendum to it or something that could support you actually get it out.
You are missing a point.
It is not about punishment because you are telling me you want to punish.
You are missing a point. No, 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 Aristo, you are missing a point. You are missing a point. You are missing a point.
What is your point?
The point that you are, the point that you are missing here is that the head way, the truth is being concealed here.
What is your point?
And as a result, any means that can be used to have them punished is hereby pursued. If, but let's say, for example, Mohbad died, natural died, or it even happened that Mohbad was not killed, that maybe he went to the hospital or he died, whatever, and Adura embalmed him or Mohbad. But nobody will have issue with this. But the fact that they had to plan and have him killed, as long as any father will keep thinking about whether Mohbad was killed, okay, and he doesn't have, and he came to that house and he saw all of those blood, all of those things, and he now see that these guys don't want to reveal what happened, then he's ready to sort out any means to have them punished. Even if he would have not done those things, I mean, anybody would have want to focus on what really killed Mohbad, not on the secondary factors like embalming, like buying casket, and all of those things. But this is just to have them on their toes. Don't know whether you understand. You get that one?
What I'm talking more about, I'm not talking about the means to an end.
Mm-hmm.
I'm looking at the bigger picture for me. Rattling them out of their coven is part of that petition. And there are more petitions that can be written on the circumstances that surround the death. But most importantly for me is simply this. Most importantly, let the petition go on, whatever petition it is.
Which petition?
The petition of embalmment, whatever, is for them to bring themselves out. And the person that they've lied on to want to be used as an object of softness for the man, it's obvious that it's not affecting him. And they will know that, and they are going to retract it. Now, it is retractable before, because you got to go, even when you make some statement in police station, you can tell them it was done under duress.
It's still under investigation. Yeah.
Yes, court will strike it out and say what is the real truth. Now, he once Adura sees, because Baba knows that they just want to put Adura's name. Once he sees that this man is not budging, he will come out and say, oh, it's not like that too. And they will find another. But let's just leave them to that. But one thing I just want Baba to do is this. You see, there are 1,000 and ways to kill a rat, and he should explore it. Best way to explore, he has gotten lawyers. Let the lawyer tell him the situation of things. Let them write out their strategy. He should approve it. Let them go ahead and tell them, fight dirty if you have to. All I want is people head must roll.
Okay.
It's going to help it.
And also, I would also prefer Baba Mohbad.
But I don't see him doing that.
I would prefer, if I am Baba Mohbad, I would prefer him to have a one-on-one talk with Adura and Mama Mohbad.
That thing will not work, Baba. They do it. You too, you always say it.
No, I mean, for him to just give the grace.
There is negotiation behind it.
I mean, for me, if I want to take action, right, I'll give you all grace.
They don't they beg now.
Yes, I will give you all grace to repent. Okay? And if they refuse to understand, then at that point, righteousness must stand. And that's why I'm saying that all the evidences as at what killed Mohbad are being concealed. The only openings right now are the available evidences like embalming and others. So we have to take advantage of those ones to be able to have a headlight, a lead. If we still want to go straight and be saying what killed Mohbad, that's the bigger picture we want to focus on. Now, how can we address that? What evidence do we have to strike them on? I mean, when it comes to those ones directly, they will push out the notes for you. They will give you the notes.
Papayano, did you just listen to what I said?
Yeah,
I said the petitions are addendum to push them out of their nest.
exactly.
So it's a strategy. Listen to that.
Yes.
Just listen, it's a strategy. Now, Baba said something on that interview for people that didn't listen very well.
Sure.
He said they embalmed him. That why should you embalm someone that died in a day? It means he died before that day. He said it. If anybody is not listening, he said it.
We listen, we listen.
So you should also get that this man, as more people always say, he's not educated.
Yes, he said that. He said it. Yeah, I heard that. He said it.
He knows what is up. He's listening
They have briefed him. It's been briefed.
and he's finding his way to navigate it. He might not be too eloquent. He might not be talk, talk, talk with fact like people that like to speak Oyinbo, but he will express himself. But this is where his strength lies, and that is for me.
Papayano.
As the
Hmm?
Okay.
MD of this whole thing, as the MD of this whole thing, he carries the vision.
Aristo can continue.
What is his vision? I want justice. If you want to get justice, I don't mind who goes in for it. Check, check. Who are the experts? The lawyers. Lawyers, tell us the strategy to achieve this because it's your business. And they told him this, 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 this. Baba, do you agree? I agree. As long as you will get my answer for me. Yes, we will get it. Bring document, I sign. Go ahead with the strategy. If tí ajá bá ké lé ẹ, má sunkún o, mi ò ní sunkún. If your wife fell down on this matter, don't cry o, I will not cry. Do the job. And you see that they will get answer. And that is the position he should take. Because at the end of it, he's a lonely man in this journey.
Exactly.
Before the journey ends, when they see the handwriting on the wall, you will see them. They will be coming with advances to say, let's settle. These are these. They will be coming. But at that time, It's the 11th hour. It's late. It's not going to happen. Those who go, will go.
Okay. Paparano?
And that is why I expect him to work. Make the decision and stay by your decision.
Yeah.
Finish.
Paparano, do you think Baba is smart or dumb?
You know,
Answer that question.
you know.
Which kind of question be this?
No. Time out, hold on. I'm coming somewhere. Hold on. Just worry. Answer that question.
Strategically,
Yeah.
I will say, I will not use the word dumb, but I will just say he's not smart. Because if he's smart, by now, he should have known what he truly wanted. He has not made up his mind on what he wants yet. And as a result, that shows me he's not smart about the case. Because time is not there to wait forever.
Papariano, you cannot, based on what you said now.
And what is he waiting for?
Wait, Papariano, based on what you said now, you cannot use that to say he's not smart and he's not dumb. Like we've said it all. He's just being diplomatic. But being diplomatic does not mean being diplomatic does not being
Thank you. Yes, you see where I pin him now? You see where I pin him now?
He's waiting for what? I mean, diplomatic.
diplomatic does not be wait, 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 Papariano, hold on.
Diplomatic for what now? Tell me, diplomatic for what?
Hold on, hold on, Papariano, let me finish. Being diplomatic does not mean I'm dumb and it does not mean I'm smart, right?
Go on.
Now, looking at what I see play, it's like Baba wants these people to use their hand to kill themselves. I won't be the one to kill you. If you say Adura now, if you say,
What do you mean? What do you mean? I mean, what are you trying to say? How?
let me expatiate further.
Mm.
Adura, I know deep down that it wasn't you that embalmed, but if you've accepted that you embalmed, then when we get to court and you can defend, in his mind, he knows that when he gets to the point where he knows that he's going to prison, he might retract his statement. But I have to light the fire a bit. Like, you know what? Let's take this thing to court because he knows that when he gets but that doesn't mean he's dumb.
He's still on 50-50 now. It's not.
That doesn't mean he's dumb, and that doesn't mean he's not smart.
That is, but it's not the smartest way. The smartest way, the smart.
It's not the smartest way does not mean he's not smart.
No. That's again what I'm saying. Okay, I don't know what is smart about that, but again, that is to protect his own interests. First, after his own interest first. We are talking about whether is he 100% on Mohbad's interest, absolute justice for Mohbad, or he has some things to protect about himself that affect him the most. And that is what is protecting. It's being economical.
Wait, Papariano, so if his interest, Papariano, if his interest here lies on, okay, I want justice for my son, but it does not involve my one of my children, which is Adura, and does not involve my ex-wife.
And that is not the smartest way on a case like this.
Would you not rather go that route? I have to check all the route, like I have to check all angles before I make the decision. If there are ways that I can go through this thing, through this case, that will not involve my son going down or my family in the open, let me try that channel.
You know, the relationship between the family is fragile.
But
Okay. When you look at the relationship between Baba Mohbad, Adura, Mama Mohbad, they ask Adura in inquest, okay, are you close to your brother? No. When this happened to your dad, did you call him? No. Why? What is that? He gave an excuse.
He said because he doesn't talk to him.
Sorry, because he doesn't talk to him. Okay. Now, this is a boy that went out.
Option to say, I will achieve justice, but I don't want any other calamity again. Which one will you take as an individual?
Then what is justice? What is justice then? Then what is justice then?
Mr. Man, justice is a word, but the outcome of justice is as it's defined or achieved at the end of the day. It is as defined.
What is the justice? Not just a word. It's an action. It's an, I mean, justice is an act.
Listen, justice is not an act.
It's an act. I mean, it's an act of fairness.
Justice is a concept. Justice is a concept.
It's an act of fairness.
It is not an act.
Please. It's an act of fairness.
Listen now, Baba. Please, listen, listen, listen.
Me and you, if me and you have a dispute, if me and you have a dispute, okay, justice there is the fairness.
Wah, eh? Mm, mm, mm.
The fairness that will solve the dispute.
Listen, listen, listen. Justice in totality is a concept of you achieving truth.
It's a concept.
And that is the fairness. What is not fairness?
Listen now, Baba. Baba, make a talk finish.
No, I mean, we are using the same word now.
You first said,
I mean, it's fairness.
no, it is the way you said justice is an act. I said it's not an act. Now, what I'm trying to say in essence, now, it is being fair.
It's an act of being fair.
It's not an act of being fair. It is being fair. That is justice. Don't put act there because you are changing the meaning. If you say it's an act, you are using justice as a verb. Now, if you say it is being fair, which means everybody gets fair share of what they deserve. That is the real concept. That is the idea.
But that is the purpose of justice.
That is the idea. And that was why I told you justice is a concept. It's an ideology that you build.
The purpose of justice, I mean, is to apportion, I mean, blame when necessary.
You are still using semantics to say it. It is a concept of appropriating fairness to everybody. Everybody deserves what they get based on what is there. That is justice. Now, in giving out the justice as well, there are a lot of factors that comes to it. Just like when you go to court and a judge sees someone that kills someone when the person was protecting himself. When the judge wants to give the sentence, we not give a sentence of someone that kills someone in order for that person to gain something. It will be different. But there is a constant. A life was Mhm.
And that's why it says an act. There's an act for it. There's an act.
Leave act out of it. I'm just you. If you put act, you are destroying what it means.
That is the law now. The law itself is an act.
Justice is a concept. Baba, justice is a concept. The law is meant for you to achieve justice. Justice is the end product. That is the ideology of everything.
I don't know why you're not using this word act. What do you have issue with the word act?
Yes, I have an issue with it because
Why? I mean, tell me what you mean by act. What you understand by act?
listen, listen, listen.
Yeah.
When you bring the word act, you are still saying that justice. When you say justice is an act, you are more or less saying that justice is a tool. That is what it means. It's a tool. But justice is an idea, is a concept, is a philosophy that everybody must achieve.
Now.
So, which means it's a bubble that you must actually exist in. It is not a means to an end.
And that's what makes an act because it, I mean, it has to be achieved.
Justice is an end.
Yeah, no. Ah, you now.
Baba, justice is an end. I'm speaking English. I'm speaking English. Go and check it well. Justice is an end, it's not a means to an end. When you say it's an act, you are saying it is a means to an end. But I'm telling you that it is the end of what you will get. So, investigation, truthfulness is the act for you to achieve justice. That is what will lead you to justice. But when you now make what will be your goal, your trophy, to say it is what will lead you, no. It is a concept where everybody must exist.
How if you don't act, how do you achieve justice without act?
Papariano, you are speaking English. Please check your English very well.
No, but I mean, it is.
Maybe someone else will.
I mean, when I look at the word, you have to act to achieve justice.
Maybe no, wait, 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 wait. You know me, èmi lọ sí school alẹ́.
Tell me how you achieve justice without act.
Wait, wait, Baba, wait, wait.
Mm-hmm. Break it down.
I went to night school. Maybe we will tell Anne.
Mm-hmm.
Anne lives in the UK.
Mm-hmm.
Maybe she will explain what you just said to you so that we rest on it.
Mm-hmm.
When you say justice is an act, you are saying it is a means to an end. So what is the end? And I'm telling you, justice is an end. The means to it is are the processes you go through to ensure you do not pass wrong judgment on an innocent person, so that at the end of the day you achieve the end. Justice is not an act. Justice is an end.
In law, what is act? What's an act in law? What is an act?
Go and read it. You have Google. And the definition of act in law is different from the definition of act in English language.
Hold on.
Aristocrat, can I say like this?
Are you using it in law or as an English language?
Maybe truth.
Because me, I'm using it in the perspective of the law.
I think it says the mean it says an action to moral rights.
Come on.
An action to moral rights.
Yes, to moral rights. So what is you say you are saying an action?
And that is justice.
No, Baba, wait now. You are not getting it. You are not getting it. All of us want justice. If you say I want justice in the society, what you are more or less saying in that concept is I want equality in the society. Everybody is equal. Everybody lives friendly. Nobody is above each other.
If we don't act morally, if we don't act fairly, how does that show that we want justice?
Irrespective. Now,
But Aristocrat, hold on to help Aristocrat to help here.
let me take you back just from what you are saying.
Just break the definition of act.
Mm-hmm.
Just break that down so that way we'd understand better.
Okay, Paparano, let me use this word for you.
Mm-hmm.
Let me use this word for you.
To break it down. You see, when you make definition, in concept definition, there are some words you must choose to use. Just like in law, when you say will, shall, would, they mean different things. Now, when you now defining a concept, now when you say socialism, socialism is a concept of governance. But what is the end? What does socialism want to achieve? Socialism want to achieve a community where everybody does things in a social way. There is no big man, there is no rich man. Everybody have that social structure, irrespective of your class, but you live in harmony. That is the concept you want to achieve. That is the ideology. That is the philosophy. Now, how do you achieve it? Is the act for you to get there. Things you need to do. That is when you use the word eh, eh.
And that is what I'm saying now. That is the act. That is what I'm saying.
You are saying that justice is an act. You are saying justice is a tool.
No, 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 no. I am saying, like I mean, an act of achieving fairness.
Okay, justice itself is fairness.
Papariano, if you say it that way, you will still you mean Papariano, if you say it that way, you're saying the tools.
Justice is fairness. You are not coming with the right concept.
You're saying the tools.
You are saying it's a tool.
If you're saying it that way, you're saying the tools, the instruments.
But you have to employ the tools like law. If you don't employ the tools,
Justice is not the tool.
And but the
Justice is not the tool. Justice is the end. How do you get to the truth? Is it justice that make you get to the truth? If you go to court, what do you want to get from the court? Justice. So how do you get to justice?
How did you get to the justice?
How do you get to justice?
yeah, so
That is the act of getting to justice. Justice is the concept.
we're almost saying the same thing. I don't know why you don't understand the way I'm
We are not saying the same thing.
no, Papariano,
We are not.
what I'm saying.
no.
We are in a
Papariano, no, you're not saying the same thing.
Apparently, you are confused.
science class. We are in a scientist class. So we are not saying the same thing. If you are just talking, we will take it.
Papariano, you're saying the tools, you're saying the tools to get justice. But at the same time, we're telling you that justice is the end product. Justice is the end product. That is what you want to achieve.
Okay, so what do you understand? What do you understand in an act, in an action
Mm.
Guys, let's move on from this, please.
to achieve fairness? What do you understand by that? Forget about the word justice.
You're talking about the processes. You're talking about the processes to achieve fairness. That's what you're talking about. The processes, the steps to take to get justice.
But if you don't, exactly, but if you don't put
That's what you're talking about. Art.
No, let me help you.
okay, but if the process, if the process is not, I mean, if the process is not absolute or how do you achieve justice?
See, another wait, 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 Paparano, Paparano, wait, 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 Paparano, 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 wait now. No, Paparano, wait, wait. Let me substitute another thing for act so that it is clear. Law. Remove act, put law. If you look at every law that is made in any state, you either call it a law or an act.
Mm-hmm.
What is law?
Legally, that's legally speaking.
Law, bàbá jẹ́ kí n sọ̀rọ̀, o define justice jẹ́ kí n sọ̀rọ̀.
No, that's legally now. That's not an English language. That's legally speaking.
O ti dé now, o ti dé, o ti dé.
That's what I'm saying. I mean, that's not the English definition.
I am Baba, I just want to explain something to you because I've spoken to you in the line of English. You are not getting it. Let me speak to you in another line. I said substitute act. You let me read your statement. You said justice is an act. Now, full stop. I now say, let me write it because what that means to me, you are saying justice is a verb, is a doing thing. That is what you are saying. Now, I am telling you that justice is the end. Now, the means, act should be means. So, what is the means to achieving justice? It is the rule of law.
Okay, when I say
Wait now, rule, wait, wait, let me finish.
you are taking time, me, I'm not even need, I don't even need all this money.
What is the no, listen, listen, listen. What is the means of achieving justice? Is the rule of law. Rule of law helps you to achieve justice. It means there are certain procedure people must subject themselves to so that you can achieve justice. Because justice is the goal. You are getting me? Now, I have substituted the act as the rule of law. So justice is not the rule of law. Rule of law is the process of achieving justice. So you cannot say justice is the rule of law.
That is the act now, and that is the act, and that is the act.
No, you cannot say just you cannot. What I'm telling you is this: you cannot say justice.
The act is the rule of law.
Yes, the act is the rule of law. Good. But you cannot say in your definition.
Yes, Papariano, you're correcting yourself now.
Wait, let me now use your definition.
You're correcting yourself.
You just corrected yourself. You just corrected yourself. Now, what you said earlier is you say justice is an act.
You just corrected yourself now.
You are saying justice is the rule of law.
Act exactly.
No, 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 no. You're not getting.
Justice is not the rule of law. Okay, Maja, explain more.
I said just act to achieve fairness.
English is a difficult.
Guys, move
No,
Yeah, as
on.
no.
No, don't just say
long as he
English is a
no, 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 no,
understands now.
difficult thing.
no, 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 no. Now you are not get. I use fairness. Justice is an act To achieve fairness.
No,
Papariano.
Papariano, you can
Papariano is calm.
No, no, no,
I will never tell you
argue.
Let's leave it.
that.
no,
I didn't just say justice
It's calm.
no,
and act. I didn't just say, please stop.
We're on the same page now.
no.
We're on the same page now. Everyone is on the same page.
No, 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 stop, stop. No, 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 please stop. I didn't just say I will be stupid to just say justice and act. I mean, act for what?
Please, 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 please.
Act to achieve fairness. I've always used the word fairness since. Don't tell me I didn't use the word fairness.
Papariano, Papariano, Papariano.
What are you saying?
This is what I picked you at the first.
He was saying justice is fairness. I see justice and act to achieve fairness.
No, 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 no.
That's what I said.
Papariano, relax. Papariano, this is what I pick you. We all heard what you said. You said you used the word the act to get justice.
To achieve fairness.
No, you said justice is the act. No, you see for me, eh?
I said justice is an act to achieve fairness.
I don't.
You said justice is fairness. It's the concept of fairness. That's what you said.
No, Papariano, Papariano. You said justice is an act.
I mean,
That is what I picked.
You said justice is
what are you saying?
And I told you
an act. That's what Papariano said.
How will I justify justice an
justice is not an act.
Justice is an act.
I mean, I'm not stupid. I can't
Justice is an act.
Justice is not an
just
He mentioned fairness.
act.
He mentioned fairness.
I use fairness. I mentioned fairness.
No, no,
Don't tell me that. What are you saying?
He did.
no,
He did.
Hold
no, Baba.
You mentioned
on, hold on, hold on.
I picked you up.
fairness, but you did not say justice is an act to fairness.
I was saying fair. I was even the first person to mention fairness. You keep saying concept.
Wait, wait. Papariano, your first statement was
My first
No, no, now
justice is an act.
statement was justice
lie, you know,
So
is an act.
or that you know, hear me.
when they said define,
I say justice,
I
hold on,
justice is an
heard you.
Papariano,
I heard you.
act to achieve fairness.
Papariano, wait, wait,
What are you
It is
wait, wait,
saying?
English.
Papariano, wait.
English.
Your first statement is an act, but you mentioned fairness later.
Aristocrat, hold on, let me just tell him. Papariano, you said justice is an act.
You mentioned
To
Then you
fairness.
achieve fairness.
define justice as fairness.
Exactly, Lona.
Yes.
No, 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 no.
Exactly. Later said
It was
Aristocratic
No, he
when I
fairness.
mentioned fairness.
challenged you that you rephrased it.
He mentioned fairness.
Come on now. Come on now.
Uh,
Come on.
Nobody's arguing.
Golden Seal, Golden
You
Anyway, let's move ahead.
Seal,
Let's move forward.
people are not listening. You
Let's move forward.
Golden Seal.
people are not listening to each other.
I
It was
He
mean,
when I achieved
actually mentioned
I'm minding the kind of words that I use.
eh, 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 all of you, all of you.
I'm very careful.
Listen, it was when Papariano, it was when I challenged you that you rephrased it.
I'm very careful about the words I use. Please. I never agree with you
exactly.
I challenged you.
since you said okay.
I challenged you for you using no, no,
You said justice is a concept. You said it's concept. I am the one who said justice is an act to achieve fairness.
no. Listen, listen, listen.
That was not how you said it at first.
What I said, what I
Oh my goodness.
Exactly.
challenged you on, it was when I
That's not how you said it. That's not how you said it. It might be slip of tongue.
Said Papariano, Papariano, Aristo, Aristo.
challenged you that you are reframing it. Accept that. Mm?
Papariano, you said justice is an act. Then when he started challenging you, you now said it's an act to achieve fairness. Yes, you said fairness.
Okay, did he agree? But he didn't agree. He didn't agree on that. He didn't agree.
Thank you very much. No, thank you very much.
Even when I said act to achieve fairness, he didn't agree.
That person has said it. Baba, leave it like that.
It's a concept.
Leave it like that.
Come on now.
No, let's just leave it now. Let's
Oh yeah,
You come on.
No,
leave it now.
let's
You
no, no, no.
move on.
come on.
Let's move on.
I said you didn't agree when I said it's an act to achieve fairness. You said it's a step, and this guy was saying that no, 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 no.
Move on. Move on.
What I'm saying that only shows that it's a step.
I did not say it's a step. No, I did not say it's a
I mean, the sniper was the one saying it's a step.
step. I did not say it's a
I kept saying it's an act to achieve justice fairness.
Process. Yes, process.
I challenged you on the statement of saying justice is an
That's why I told that there have to be processes to go about it. No justice, I mean, it's just achieved like that. So, and that's what I'm saying.
Okay.
If the Aloba family do not give us the evidences that we need, we can't work by ourselves just because we are so much interested in the case. We will still need a member of that family. We will need to work with them to achieve justice in this case. So we need them. Did I answer your question?
Nobody's saying no. Nobody is saying you don't need their love.
No, no. I mean, Mickey is saying we don't need them. That's, I mean, Mickey.
Can I ask you a question, Papariano?
No, no, you need them because that it's a faction.
I said we don't need Baba. Baba.
We need Baba. We need him so much. He's the only one that wants justice in that family. We need him so much.
Papariano, Papariano, hold on. Can I ask this question? Yeah. If
If Baba go and align with Wumi today and others and come, eh? We are on a very difficult position.
It's gone.
Wait, Papariano, can I ask my question, please?
It's gone. It's gone. No justice.
Like, let's say you need something from Baba. Baba is not signing it. Can Mama Mohbad sign it?
We need a member of the family.
Who is Mama Mohbad?
Do you understand? We need a member of that family to do justice for Mohbad.
If even if even if the fact that they're not agreeing here, but if you want to take a step and Baba don't want to take that step and they take it to Mama and Baba sign and Mama signs it, it's all go.
As long as the person is from that family, even their wife, any of them, that flies.
Papariano, that is not the way it is. In all of this, Baba is the only one that wants the justice.
That's what we need.
Every other person is against him.
Exactly. So we need him. Don't underestimate Baba. Don't say take him away. Don't. You need him. If not to beg, need down the beg him.
Papariano, let me phrase another question for you. Let me see how you
Go on. Go on.
This case is a criminal case, and it is only the state that can prosecute it. You attend.
I don't know why your voice is not coming out very well. Your voice. I mean, anyway, go on.
Listen, listen, listen. You know, this case is a criminal case.
Sure.
Under normal circumstances, you don't need Baba, whatever, whatever.
What has to be done in a sane clime is this. The prosecuting authority will unravel whatever secrecy that is there, and they will question every other person. Now, for every other person they question, they are expected to cooperate with them. They will establish the fact and point to what they want to achieve. At the end of the day, they pass it to court and they will identify suspects. Now, the family member will be witnesses. Other people can also be witnesses. In the case when the case is prosecuted, because they are not, it's not a civil case, it is versus the state, whoever the suspects are, on the murder of this person. So the role of the family comes in the line of cooperation, of giving.
Aristo.
Let me just finish. Let me just finish.
Yeah.
The role of the family comes in the line of cooperation, of ensuring that whatever information the prosecuting authority needs is given to them from their own side. And the prosecuting authority will follow it up.
Thank you.
So the real importance of the family of the deceased is this, while it is very germane, is to help to give cooperation and information for them to have evidences that will help the state to prosecute.
Okay. Thank you very much. That's what I'm saying. You need the family to cooperate for justice for Mohbad. Otherwise, forget justice.
Yes, yes, yes.
If the family say they will not tell the truth, okay, and they're not ready to be part of anything, it will be difficult for you.
You will not, you might not be, yes, you might not be able to
It will be difficult. It's a difficult position.
Baba, are they cooperating now?
you might not be able.
Paparano, are they cooperating now?
Baba is cooperating still here. Baba is still cooperating.
But the family, the wife is not cooperating.
That's what I'm saying. As long as Baba is cooperating, okay, it's a headway. For example, now, Baba cooperating, we can get DNA from baby Liam. Okay, if Baba stop cooperating, DNA is gone. Only if the police want. Only if the police find a way. That is how they can only get DNA. But if the police don't go that way, and Baba too say we have resolved our family issue, okay, Mohbad asset, whether it's freeze or it doesn't freeze, we are okay with that. We are fine. And Wumi, what do you know about the nurse? Just say whatever you know, just say it. I agree with whatever you say. It's okay by me too. And all of them, they cooperate like that. Now, when you go to your court, who is going to be your witness? Now still them go still come give witness. The same Baba that we come that we say I see blood before. We come, we say the blood was not that much. It was just like maybe just one small scratch like that.
Paparano, you see, in this case, the member of the family that the police or the state actually needs a vital cooperation from is the widow of the deceased. Why? Because the widow of the deceased is with the deceased at every point that led to his death. Now, the widow of the deceased is not cooperating. Hence, Baba is coming. What Baba is doing is to open some other ends that can point to some other factors or motives.
And that's a good thing. At least that saves us.
Yes, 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 yes.
At least that saves us. But what if that way is closed? Through Baba right now, we have my C girlfriend, the Indomie, whatever, whatever. So many different areas that we can use to penetrate. And that's why I say a member of the family who has some information is needed at all point. If we don't have at all, it's difficult. So we must begin to beg Baba or anything we want, better give him. He's a symbol for justice for Mohbad that still stands. But maybe we can still have any member for justice for Mohbad that can help. Please join us so that we can have more people who want justice. But so far as things stand, Baba is the only person in that family that really wants justice for Mohbad and who has the information what it takes to help the process get justice. Justice for Mohbad.
Another question is this, right? So with the fact that I think I heard it yesterday that Blessing said he called Baba, what does that do to this case? That she told Baba about Mohbad's death. Well, how does that help, or has it done more damage, or it's still in the right direction?
What sense? Like try to phantom something in what sense?
Like obviously, I heard yesterday that man yesterday from Bukky Jesse said it was Blessing that told Baba that Mohbad was dead, not Darosha, and that was why Baba said Baba was adamant that he didn't want to leave Lekki when they told him to go back home.
No, no, no. You know, this is what you are missing. I addressed this then. I said that Baba Mohbad already left Ikorodu, okay, presumably, At the time that Prime Boy, not only Blessing called, Prime Boy also said he called Baba. Okay. Now the question we should be asking: at what point did Prime Boy or Blessing call Baba and inform Baba? Was Baba at Ikorodu? Were they seeing Baba? Or Baba was already on his way going there and they spoke on the phone? And if they spoke on the phone, was Baba already at Osapa, London, where Darosha told him to go back? And he has made up his mind that I am already going to my son's house. Okay. And as he was going, and they called him to deliver the news, but yet he still go and confirm. Or did they tell him before he ever get to the hospital? So this time frame is not certain. So we cannot use that information.
I think the man said when he was on his way already. But that
I mean, on his way from where? Is it before? Because wait now, wait 1 minute, please, please, 1 minute, 1 minute.
going to
On the way, okay, going to Lekki, the hospital that Mohbad was taken to is in Lekki. Okay, so Baba was already going to Lekki from Ikorodu. As long as you leave your house, you're already going to Lekki. So now, if anybody calls you or say whatever, you are going to Lekki. So which point? We need to know the point that he was before we try to make something out of it. Do you understand what I mean by that?
I guess according to that man, he was on his way already when they were on the going to going to the hospital.
Between where have they told him to go back? Have they told him to go back that time or not?
No,
How are you sure?
This is how the man said it. That on their way already, Blessing called and said, ah, he promised to go, but he kept it. He did tell Mama Mohbad that Blessing already called him. That when they now got to the hospital, that was why when they got to the hospital, when they were now telling him that he should go back, he said no.
The man said this, that he didn't tell Mama Mohbad.
Yes, that he didn't tell Mama.
And the man said when they get to the hospital, he said like this, when you said it.
Yes, it's in Yoruba. That when they now go to the hospital, it's not as if it was before they got to the hospital.
Báwo ló sọ, báwo ló sọ náà, bá mi sọ bóyá sọ ní Yorùbá, bá mi sọ bóyá sọ.
Baba is okay. Wípé ọmọ pé Blessing ti already pé bàbá ẹ̀ pé, ah, daddy, Promise ti kú o. Àti mo fi jẹ́ now ask pé ṣé bàbá mọ̀, kó sọ pé no, bàbá kò sọ fún anybody. Ìgbà tó wá dé hospital tó máa ń sọ pé ẹ padà lọ sílé ara justice yẹ Promise yẹ padà lọ sílé, padà lọ sílé, padà lọ sílé. Òun ni bàbá sọ pé òun ò padà lọ sílé, òun fẹ́ lọ síbẹ̀. That's all.
But Baba didn't tell us that. Baba said that they were on the call with their mother. Okay. And when Baba said they were on the call with their mother, possibly Blessing was on the call with the mother. The Russia was in call with the mother. Baba said the children were just calling their mother. So now at a point they got to Osapa, London at the bus stop, and then he hear when they tell the mother to go back. Then he picked the phone from the mother. It was not even his own phone. And then he told them, I mean, going like how what happened? Then they said he should be going back. And as an elderly man, he understood that that's a language that means death. And then immediately he broke the news. Okay, but me, your narrative, maybe I will have to confirm from someone else again.
Papariano, one thing you need to understand was
Papariano, Papariano, hold on. Let me play it for you. Let me play when Baba say talk about that, please.
Yeah, please, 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 please.
Hold on. You're sincere. Okay.
Náà padà ń pè, wọn ò pè mí.
Say na the mother dey continue to dey call, they no call him.
Then fast sẹ́yìn díẹ̀ so that I really understand.
Of August.
Mo gbọ́ ìpè láti ọ̀dọ̀ Mama Mohbad.
Ọdún wo? Ọdún wo? Ọdún wo?
Odu, just listen to her.
That's 2023.
Ọdún wo? Last year, 2023.
So Mama Mohbad ló pè mí
He saying here call from Mohbad's mother.
Ní agogo 4 ìrọ̀lẹ́.
4 o'clock in the evening.
Ó ní ọmọ mi sick ń sìn pé kí n máa bọ̀.
He say tell am say him son dey sick now, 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 making they come now, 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 now.
Mo dẹ̀ ní kó pàdé mi ní bus stop.
So he come tell the mother say to make them meet for bus stop.
Nígbà tí mo dé bus stop,
As he reach bus stop,
mo bá àwọn méjì lórí ọ̀kadà.
He come meet two of them for on top Okada.
Wọn ò wo ibi tí mo
They no even know where in they know they look the side where in they.
wọ́n dẹ̀ kọjá lára mi lọ.
They just pass am.
Mo wá wò pé àwọn tí mò ń dúró dè ní.
Ah, he come to say, now the people when they wait for, now them be this now.
So mo wá gbé mọ́tò mi pẹ̀lú dírẹ́fà. Mo wá tẹ̀lé wọn.
So he, he come carry him motor with him driver come begin follow them they go.
Ẹ̀dẹ̀ mẹ́gbẹ́ ọ̀kadà máa sáré ju dírẹ́fà lọ. Ó máa sáré ju mọ́tò lọ.
Say, shey, you know, say Okada they run fast pass motor.
So mo bá wọn lórí omi tí wọ́n ti fẹ́ máa lọ.
He say come meet them on top water where they won't go.
So a jọ débẹ̀ ní ìgbà kan náà.
Orí omi wo? I ask am which water.
Na river.
Yes, Dana Keno.
Na canoe they wan enter. So for riverside.
So bí a ṣe dé ọ̀nà tá a wá ń lọ.
He says they reach road where they continue the journey.
So màmá yẹn náà padà ń pè, wọn ò pè mí.
Say na the mother they continue to dey call, they no call him.
So wọ́n describe hospital tí wọ́n wà.
So they can't describe the hospital where they dey.
Ní Ọ̀ṣápá London bus stop.
For Shakpa for bus stop.
So bá ṣe dé Ọ̀ṣápá London.
As they reach Oshapa, London,
A ti wà níbí o, màmá yẹn tún sọ fún wa pé a ti wà níbí o, kán wá mú wa.
The mother come dey tell them say to they dey here oh, may they come meet them, may they carry them go.
Wọ́n kàn sọ fún màmá yìí pé ara ọmọ yẹn ti yá, ká padà sílé.
Ah, now they come dey tell the mother say, ah, the son don well oh, may una go back house.
Mo wá gba fóònù lọ́wọ́ ẹ̀ pé ah, pẹ̀lú ìpè tẹ́ ti ń pè látàárọ̀.
Who tell am?
Ta ló sọ fún màmá pé ara ti yá?
Is the PA to Mohbad that call.
Wetin be the
Bólúwatifẹ́.
Boluwatife is the PA to Mohbad.
Yes, sir.
Okay.
So ó wá sọ pé ara ẹ̀ ti yá, ká padà sílé.
So they come to say the son don well, may they go back house.
Gẹ́gẹ́ bí àgbàlagbà, pẹ̀lú nǹkan tí mo ti ń gbọ́ látàárọ̀.
He say, but as an elderly person and as a father, wetin he don dey hear since morning.
Mo wá sọ fún ọmọ yẹn pé ọmọ yẹn ti kú.
He come tell the mother say, "Kai, this boy don die oh."
For good 10 minutes, màmá yẹn dì mí mú lórí títì bẹ́ẹ̀ ni.
Oh.
Àṣà lè cross mọ́ mọ́tò lẹ́nu.
For almost 10 minutes, the mother hold him tight.
Mo wá sọ wípé ah, ohun tí ọmọ yìí ní ló pa ọmọ yìí o.
Say he come dey tell the mother say, na wetin the boy get na him kill am so.
Àwa padà yìí pé à ń lọ sílé.
That is talent.
So he come talk say make they go back to him house.
Àwa lọ, gbàtà máa fi délé, it was around 10 o'clock.
Say as they
Ṣé ti rí i pé Blessing ò pe bàbá ń bẹ̀ yẹn? Did you get that point now? Blessing did not call Baba at all that Mohbad is dead.
Yeah, we got that bit. We were talking about the one from yesterday. We were talking about the one from yesterday.
I know now.
The one from yesterday.
Somebody said in the wait, why I played this audio, somebody said Blessing called Baba, that he called Baba that Mohbad is dead. And here from Baba narrative, Baba never said Blessing called her. Okay, let me play from Bukky Jesse too.
Golden Seal, not say Baba said so. We are talking about the brother that came out to speak yesterday. We never said Baba said so.
Okay, continue talking. Let me bring that one. Let me bring that one.
And also, in that your voice note you just played now, Golden Seal, you heard where Baba said, "Pẹ̀lú nǹkan tí mo ti ń gbọ́ látàárọ̀." You hear that too. So it's possible. There's a possibility of that.
Nǹkan tó ń gbọ́ látàárọ̀ yẹn ni wípé what Baba is listening to since morning is the way they told them Mohbad is sick, and one of the third lady were talking to Baba Mohbad.
And again,
If you listen to that VN a bit, Baba said, "Mo ń gbọ́ tí wọ́n ṣe ń sọ̀rọ̀. I can sense the way they are talking." You understand? And now you are telling us to go back home just like that with everything you guys have been saying since morning. Ah, you
But
Implicate Blessing.
understand?
listen, that's what I'm saying, that Baba also,
But I need play. Let me go on Facebook.
Just doesn't want to implicate Blessing. That's just
Yeah, Baba is diplomatic. Baba is being diplomatic.
Exactly.
So just understand that I'm not getting anything wrong here.
The fact that the fact that he said
I'm not saying I'm Baba. Hold on. Okay, I'll play that Baba Gold. I'm not saying I'm Baba. Me sọ̀rọ̀ sí Baba lẹ́nu. Get it right, okay? I'm just saying what Baba said on that VN. Ẹ máa twist ọ̀rọ̀ mọ́yàn lẹ́nu. I will play it now. Let me go on that Bukky GC page and bring out the.
I'm just going by the fact that Baba said in this interview you just played that Baba said as by pé boy sọ pé kí n padà lọ sílé yẹn, he must have said he wanted to go to the house based on what he's heard, but obviously he didn't want to tell his wife, so he just kept it to himself. Let me confirm myself rather than what I've heard. He's already in Lekki. Why go back?
Even can you hear me? Golden Seal, can you hear me?
We can hear you. We can hear you. Go on.
Yes. Even Prime Boy said he was calling Baba Baba said that àwọn ò mọ̀ o, àwọn ò tí mọ̀. And Prime Boy said at a point, Baba stopped picking his call. I am sure that point.
Let's listen to the man voice now. Okay, Sele, sorry sir. Sele, ẹ jọ̀ọ́ má bínú.
Apart from that point,
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí màá yẹn sọ.
the man said a lot of good things.
Sele. Sele, can you hear me? Okay, sir. Ẹ jẹ́, oh yeah, everybody listen to it o. Don't say that I'm not Baba o.
Mo jẹ́ àbúrò Joseph Aloba, Baba Mohbad.
Okay. Now, daddy,
Yeah.
ẹ ṣé, Ọlọ́run á pọ́n yín lé. Orí íńtánẹ́ẹ̀tì la wà yìí, gbogbo ìlú ló ń gbọ́ yín látòkè òkun, láti Nàìjíríà, gbogbo worldwide ló ti ń wò yín lọ́sàn-án yìí. Daddy,
Yeah.
ẹ mọ̀ ń pa ikú tó pa, ẹ mọ̀ ń pa ikú Mohbad, àbí?
Mi mọ mi kú Mohbad. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi torí pé ìyẹn kan tá àìfẹ́ ìdáko tó ṣẹlẹ̀. Torí pé Joseph Aloba èmi pẹ̀lú ẹ̀ ọmọ ìyá ni wa nílẹ̀tọ̀ because àjọ dàgbà ní kékeré ni, àjọ wa sì kò ní. Ibi bó ṣe fẹ́ bọ́sẹ̀ kò ṣẹ̀yìn mi, bó ṣe bí Mohbad kò ṣẹ̀yìn mi, torí pé àjọ ń bímọ wọn lára wa ni. So at the September 12 around 5 bí dídí tàbí mo kò dédé wà bí ṣe mo rí ní kọ́ ẹ̀.
Ẹni ẹ hold on sir, daddy, ẹ bá mi hold on sir. Ìkan ti fẹ́ kúnú àwọn nǹkan tá a fi ń gbọ́ wa so that mi fẹ́ jẹ́ comics.
Bukky, àwọn ọkùnrin nìkan
Ẹ ṣé bàbá mi, ọ̀run á pọ́n yín lé, àgbáyé á dá. Ẹ jẹ́ ká dúró de Instagram, ẹ jọ̀ọ́.
ẹ̀ forward.
Come up, wọ́n ti ń come up because lórí ibi tí mo dúró kó lòdì sà, wọ́n máa ń mọ́lẹ̀ sí. Ẹ ṣé, Instagram lovers, God bless you. Ẹ ṣé, gbogbo wọn ti come up, we are here. Ó yá daddy, ẹ bá wa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sà. Yeah.
Orúkọ tèmi ní Adédayọ̀ Aládésúnmi, tí mo jẹ́ àbúrò Joseph Aloba tí gbogbo ayé mọ̀ sí Baba Mohbad. Sọ èmi pẹ̀lú Joseph Aloba a jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìyá. Báyìí ọmọ ìyá ni pé ọmọ tẹ̀gbọ́n tàbúrò. Joseph Aloba jẹ́ àbígbẹ̀yìn náà ọmọ ìyá tiẹ̀. Èmi náà jẹ́ àbígbẹ̀yìn náà ọmọ ìyá tèmi. Mọ́mí Joseph Aloba nábì tẹ̀lé mọ́mí tèmi. Sọ àkejì pé àwa tà rárá. Ó lè rẹ̀ pé ẹnìkan tó ló tó ẹ̀mí pẹ̀lú ẹ̀dàgbà àti ìtajọ wá sí Èkó torí pé àwa láti ìlú Kẹrẹ Kẹrẹ ìlú wa tàdàgbà àti ìtajọ wá sí Èkó. But bọ́dà wa tó mú ara sí Èkó, ó jẹ́ Agbẹ́mìyèkè tí gbogbo ayé náà ó wà ní Ìfàpọ̀. Padà wá sí Èkó, agbé ní Ọ̀kẹ́ Owó Street number 3 ní ọ̀dọ̀ Agbẹ́mìyèkè restaurant ó wà ní Tọ́mì ní tàbí àgbà aládé sọmi bọ̀ tó ti ó ti ṣaláìsí ní ọdún 2001, that's January 3 ló ṣaláìsí. So ká má fọ àròkù, èyí pẹ̀lú tó fi bẹ̀rẹ̀ gbé for long gbàgbà tó yá torí tó bàbá ló máa kọ́ṣẹ́ fọ́nítọ̀ ní ìlú Péjú lọ́dọ̀ Ògúnmọ́lájì fọ́nítọ̀ ló ti kọ́ṣẹ́. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ kọ́ láti 1986, that was August lóṣù kẹjọ ọdún ló bẹ̀rẹ̀ iṣẹ́ fọ́nítọ̀ ọkọ́. Ó lè ṣe freedom ní February 91. So àbí ọdún 4 àbọ̀ ló fi kọ́ṣẹ́ fọ́nítọ̀ lọ́dọ̀ Ògúnmọ́lájì fọ́nítọ̀ ní ìlú Péjú. So àbí náà kọ́ṣẹ́ mechanic the same time ní ìlú Péjú náà. Because àjọ mi ìyá yẹn àdìkọ́ṣẹ́ kan náà, òun ṣe fọ́nítọ̀ bí ṣe mechanic. But at the same time la ṣe freedom sí aláti mú kó ní ọ̀dọ̀ bọ́dà wa ní sọ́ọ́dún fàkọ̀ àlọ́gbà ní sídọ̀pẹ̀ mọ́ Adébíyà lọ́kọ̀ number 19 ìpẹ̀lẹ́ gbalẹ̀ sí bàrẹ̀ time. Ìgbé bàrẹ̀ time pé àjọ dáwọ́ sanwó lé ní, àjọ dáwọ́ ra bẹ́ẹ̀dì ní, àjọṣe fẹ́ dájé ní. Ilé tó fẹ́ ní ká gbé ní number 19 Adébíyà lọ́kọ̀. Ibẹ̀ ni arábìnrin Bọ́sẹ̀dé ló ń gbé tó jẹ́ ìyá Mohbad lọ́wọ́lọ́wọ́. Ibẹ̀ ló gbé báyẹn. Táàmù lọ́dún yẹn lọ́n ṣe eré òyìnbó yìí tó máa pè ní Fálẹ́yìn Olóró. Tí a bá ẹni bá wà dàkú yẹn, that was 92. Gbàdá àwọn èèyàn máa rí ní tó pé àwọn máa wọlé káàkiri láti wo tẹlifíṣàn. Sọ àwọn jẹ́ ọmọ kékeré, àwọn náà jẹ́ boys tó pé ó máa wo tẹlifíṣàn lọ́dọ̀ wa láti bẹ̀rẹ̀ sí pé àjọ ń bára wa ṣe ìsọ̀rọ̀ kíra wa. Ẹgbẹ́ ló bẹ̀rẹ̀ tó ti kọ́ mi tó ti bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn. Èmi náà lẹ́yìn tí mo fẹ́ gbà yẹn.
Daddy, ẹ dúró sà. Daddy, ẹ hold on sà. Ṣé gbogbo yín gbọ́? Wọ́n ní ilé táwọn ń gbé ní kékeré táwọn àti bàbá jọ gbà yẹn, Ìgbà tó ń ṣe Fádèyí olóró, ṣé gbogbo yín rántí Oyíbóyí? Wọ́n máa ẹmọ tí àwọn ọmọ face me and face you tó máa wọnú ilé ara wọn lọ, tó máa lọ máa wo tẹlifíṣàn. Ìyá Mohbad kékeré ló ti ń tojú bọlé, ó máa wọnú yàrá àwọn bàbá lọ, á lọ wo tẹlifíṣàn. Ibẹ̀ lòun àti bàbá ti bẹ̀rẹ̀. Ẹ máa bá mi sọ lọ, bàbá mi, dádì mi.
Yà tó ibi ibẹ̀ láti bẹ̀rẹ̀ tó gbogbo ẹni mọ ní ẹ̀ nọ́mbà 19 Adébíyàyọ̀pọ̀ ilé bàbá àti ìfẹ́ pé tó àgbogbo yẹn máa gbogbo ìdílé gbogbo yẹn mọ̀ dáadáa ni.
Golden Shoe, Golden Shoe, please, can you translate to people in the comment section as well, please?
Tó ibẹ̀ láti continue orífẹ́ díẹ̀ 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 tó lọ́gbà àgbà tó yá mo dà pé ó tẹ̀kì wọ́n gbé àdúgbò gbà fún wọn ló fi gbà pé òun ló mú ti lọ sí Ṣàgá tó fi mú bọ́ọ̀lù lọ sí Ṣàgá.
Daddy, ẹ hold on, ibẹ̀ yìí ò clear dáadáa. So ìgbà tó
Okay, in summary of that, what Baba said now, that is brother, Baba brother, Baba blood brother talking. He said the first house Baba rented, they both rented the house back then. That was a long time ago, you understand? And Baba started his carpentry work as well. So he's going to work. So then Baba Mohbad and Mama Mohbad, they met where during when they are doing one film like that. Kí lorúkọ fíìmù yẹn náà? All those old, one of those old films, sha, you know that by that time there's no TV.
Kòtò ayé, kòtò ayé, kòtò ayé.
Not everybody. Kòtò Ayé, not everybody that have a TV. So Baba Mohbad, there is TV in their house, and the house opposite my Baba Mohbad's house, that was where Iya Mohbad is staying. She's staying, she's lived there. So when Baba Mohbad, they are looking, they on their TV. Mama Mohbad will go to Baba Mohbad house to go and watch TV. That was where Baba Mohbad and Mama Mohbad, they connected. They have that connection. That was where they met. Then they started their journey of love. Let's continue.
bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wọn nínú ilé yẹn, ó lóyún.
They continue.
Ẹ bàbá tí gbẹ̀dú gbà wọn lórí iléeṣẹ́ pé
So in that house, when they started their journey of love, dating, then Mama Mohbad got pregnant.
àdúgbò là ń gbé lórí ajẹ́bí boys.
And the house was a boy's house, you know, boy, where they like now the boy rented a two-bedroom flat, and they are all boys living in that house. So along the line, Mama Mohbad came and Baba got her pregnant in that house.
Àdúrà pé ẹ tí mo fẹ́ gbà yẹn ó ti olóyún olóògbé bọ́tẹ̀ náà lóyún gbà yẹn.
But the man said because the person that she was having an affair with got pregnant, that was what triggered Iya Mohbad too to make sure that she got pregnant as well.
Láwọn gbé wẹ̀ inú yàrá kan làwọn bá kọ́tà bọ́sọ̀tà là ń gbé kò bọ́ tó ká méjì
He said the house is one room and the house is a box cutter room. Those house that they build outside, that is outside a building, you understand? They call those houses box cutter.
pẹ̀lú ìyàwó méjì máa gbé ní bọ́sítà lòdì láti move lọ sí Ṣàṣà bàràkà, but the take out the shop sí ọ̀gbọ̀n níbẹ̀ tó ń ṣe fọ́nìṣẹ́, but wọ́n á gbé ní Ṣàṣà ní Jímọ̀ bus stop ibẹ̀ ni
So Baba moved away from there. Baba moved, you understand, from that house. Baba moved to live in Shaga, you understand? So
tó gbé Ṣàṣà bàràkà tó àbẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ àjò gbọ́dọ̀ náà bí
then they continued their journey. When they gave birth to Blessing, that is where they gave birth to Blessing.
nígbà yẹn ìbùkún tó gbé tó jẹ́ ìgbọ́n back
This Blessing is the elder sister to Mohbad.
tó àwọn tó bẹ̀rẹ̀ wá bí
Don't forget. That was where they gave birth to Blessing.
tó bẹ́ẹ̀ ló fẹ́ sí tàbí ìbùkún láyé bá ti bí ìbùkún ibi tí bàtà tó fẹ́ ṣe bẹ́ẹ̀ni ìfọmọ tó fẹ́ ṣe bẹ́ẹ̀ni ìbùkún gbogbo àwọn fẹ́ ṣe kó mọ ìbùkún yẹn ó dà pé ìkànnì tó máa ń rí díẹ̀ kò fi bẹ́ẹ̀ ti kiri kan bàtà fẹ́ ṣe bẹ́ẹ̀ni ìbùkún lọ́dún kan kà ṣe bọ́tà pé títà kan wà ó wà lágbòrò ó jẹ́ ẹ̀gbọ́n tí ń jò sẹ́fà lọ́ba ó jẹ́ ọmọ bàbá ẹ̀ òun gbọ́dọ̀ ní dókítà tẹ̀lé direct nínú ọmọ bàbá ìyẹn jẹ́ wòlíì gbogbo ẹ̀ máa mọ̀ wà lágbòrò sábà tá ló fún wa kí wọn ó dàbí àpé ó ní ẹkú wọn pé tí tọmọ ìbá lóyún o má jẹ́ kó ṣe o pé ọmọ ológun kan bọ̀ o tó máa wá sí ilé yín o lọ́dà dáwàdà béèrè bọ́tà àlẹ́ tí mo pé dókítà ló tẹ̀ mọ̀ lẹ́tà lọ́wọ́ wò pé ó má dàgbé bọ́sẹ̀ tí lóyún kó ló dàgbé.
Now, during when they gave birth to Blessing, during when they want to have a naming ceremony of Blessing, well, there's one man in their family, like elder brother to Baba as well, is a prophet. So he came to the naming ceremony. Then along the line, after during that ceremony, he called Baba That this I see a vision about to your wife that is going to give birth a child, and that child is going to be a glorious child. That you should make sure not to abort that pregnancy. Where with a warning telling Baba that please do not, whenever he got pregnant, do not abort that pregnancy, because that child that is coming is a glorious child. Please notice. And Baba did not know that anything like that. They just laugh over it like they're just cracking a joke or something. So along the line, I think, okay, oh, that was
Nàìjíríà olójú kò lójú kẹlẹ̀ because tó bá lójú
okay. So but during that time, Baba is now noticing that could it be Baba, Mama Mohbad is pregnant again? Then they were arguing, are you pregnant or you are not pregnant? So they discovered that she is pregnant.
yàtọ̀ pẹ̀lú ìbùkún àti pọ́ńtì pẹ̀lú àwọn wọn kò tó 2 years rárá. Because
He said when Baba Mohbad and Iya Mohbad met, it's not up to 2 years before all those things happened.
ó dàbí oyún ẹ̀ tètè wá bọ̀dé ìwé ọ̀dà pípọ̀ yẹn kò jẹ́ ká lè ṣe é yẹn.
But because of what they've been told, when Baba discovered that Iya Mohbad is pregnant again, because of what the prophet told them, Baba could not do anything again because they've told him before that that child coming is a glorious child. Whenever he got pregnant again, should make sure that they do not abort that pregnancy because that child is a glorious child. So Baba could not know what to say than to leave that pregnancy.
Golden Seal, sorry, can I ask you a question?
Bọ̀dé lẹ́yìn àjò yẹn oyún yẹn ó dàbí
Golden Seal,
Yes.
òbí àdúrà.
Please, this prophecy that ah, mi fẹ́ kó lọ jìnnà ni.
Ẹ dẹ̀ jẹ́ kó ṣe tán ná. Ó yá.
This prophecy that you're talking about, was it for Blessing or was Mohbad?
It's Mohbad now. Wọ́n ti bí Blessing. They gave birth to Blessing. And on blessings, on the day of blessing ceremony was the message coming out.
Okay.
That was the very day the man, the prophecy gave them that prophecy that is going to have a child. You understand?
So you're saying, just sorry, oh, you're saying Okay.
That Mama Mohbad is going to have a child.
All right, all right, all right, all right, cool.
And kò tí as in kò tí lóyún rárá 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 time ó ṣe bímọ, wọ́n ṣe ìkómọ.
All right.
They are doing blessing ceremony, so the man came to that ceremony as well to come and celebrate with them. So the man that gave them a prophecy that this woman will give birth a glorious child, that whenever he got pregnant, do not Yes, next one.
Ipe like next oyún tó bá ní àbí next oyún tó bá ní. Okay, sorry, sorry.
During that party, ni, the man came to that party to celebrate the naming ceremony with them. You understand? So he now saw the vision that when next he got pregnant, do not abort that pregnancy, that because that child is going to be a glorious child. You understand? The message came out when they are celebrating blessing, kí lẹ ti ń porúkọ ẹ̀, prophet ceremony. You understand?
Bọ̀dé láyé ìgbà yẹn àṣemáṣe wáyé tó pé kìí ṣe kan tó pé mi ìdí fẹ́ mi ìdílé lórí ẹ̀fọ́ àti tó lórí afẹ́fẹ́.
Okay, wọ́n ní birthday ni.
Because mi jẹ́ kó lọ afẹ́ ìbùkún ìyàwó ẹ̀.
Okay, birthday ceremony. Okay, sorry. Thanks for correcting me.
Daddy,
Mo bá rò pé bàbá ló tọ́ bàbá.
Daddy, ṣé ẹ lè bá wa tàn mọ́lẹ̀ sí, torí àwọn náà ti sọ oríṣiríṣi lórí ní side àwọn ìyá Mohbad, oríṣiríṣi ló ti sọ ń pa bàbá.
Ẹ ẹ kì í ṣe pé
Ẹ bá wa sọ, kò sí àwo tuntun kan lábẹ́ ọ̀run mọ́, ìtorí Bùkún gan kò support bàbá ẹ̀, èpè ní Bùkún gbé bàbá ẹ̀ ṣẹ́.
kò sí àpò lásán.
So Bukky Jesse is not telling the man that if there's anything you know about Mama Mohbad, please tell us, because Blessing is not none of those children are supporting Baba. That even Blessing is causing Baba. Why? That is causing Baba. So if anything you know about this journey between Baba Mohbad and Iya Mohbad, please tell us. Let the whole world hear. Let them know what is going on.
Gbogbo àtọ́jú ẹgbẹ́ bàbá ṣèkì ọ̀dà pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù wọn mọ̀kọ́ tó ṣẹlẹ̀ ni ẹni bá mọ̀ dáadáa kì í ṣe pé mo lè sọ pé ìpè mi ló sọ̀rọ̀ pé Aládéfẹ́mi Adédayọ̀ ló sọ̀rọ̀ irú òun mọ̀ dáadáa torí pé nígbà yẹn ó dèrò lẹ́nu wọ́n ní kò sí káàkiri káàkiri alẹ́ bọ̀tì yẹn máa kó lókèrè ni ikọ̀ tó dùn yàn pé nínú ilé tó ń gbé ibẹ̀ ló ti ń yàlè.
Ìyẹn bọ́
So the man continues saying that the house that they are living, that is where Mama Mohbad was having started what's it called? Kí in English, you know, prostitution. That the house that they are living, that is where Iya Mohbad started her prostitution.
ẹ̀ ṣé nínú ilé tí wọn àti bàbá ń gbé tí bàbá ti fẹ́ sílé ló ti yán àlè?
Nǹkan púpọ̀ ti pọ́ sẹ́nu. Bẹ́ẹ̀ ni tó tó ajẹ́
So he said yes, that inside that house, Where Baba and Baba got married, marry her, and the both of them are staying together as husband and wife. The same house. That is where Mama Mohbad start her fornication.
Bachelor gbogbo ló ń fẹ́. Sáà àwọn kan yẹn ṣe pé ó jẹ́ pé tó máa dùn yàn dé egun wípé tí ẹ bá dẹ̀ wà lókèrè tó bá ka mọ́ bẹ́ẹ̀, wọ́n lè bọ́kùnrin pé ìwọ náà ṣe ìyàwó lọ àbóṣọkọ lọ bó kó jẹ́ pé ìdílé tó ń gbé ó jẹ́ nǹkan tó jẹ́ ìtìjú fún ọkọ àti ìyàwó tó pé ó jẹ́ kíkẹ́ àìkú wá láyé láyé wọn. Ìtìjú ẹ̀ gan mú dòbí tó pé kò lè continue pẹ̀lú ilé ẹ̀ mọ́.
So Baba Mohbad said adultery. Yes, thank you, sir. So Baba, the man said that when Mama Mohbad started this adultery, when Baba caught her, that it was a shame, that Baba was so more ashamed. So that was the reason why Baba packed out from that house. You know, but he said that was the reason why Baba have to leave that house, because it's a shameful act that he doesn't like the way Mama Mohbad started doing adultery in that house that they stay together. Even if you want to have something like that, why not go outside? Why not go far away from where you are staying? You are not doing it where exactly where you are living. Why? And Baba was so ashamed of this act, and Baba have to pack out from that place.
So, oh God.
Ó lọ sí agbòòrò tó lọ gbé lágbòòrò.
Kí lẹ sọ, the sniper?
I wanted to ask you a question. Má bínú mi, I know I like to ask question. So it was Baba that packed out, not Iya Mohbad that packed out.
Ẹ na nítorí pé ìtìjú wà ń bẹ̀ because of the shame, wọ́n ti ń tọ́ka àbùkù, something happen.
Yeah, I just wanted to know who among them left the house.
Wọ́n máa sọ ma wait, wait, wait.
Who among them left?
Baba pack away from that place. Hold on, let's listen to it. Ẹni sùúrù. Ah, báwo lẹ ṣe lọ sí?
Ó lọ gbé lọ́rẹ̀ tó tàwa yẹn tó jẹ́ wòlíì yẹn tó lọ tó tẹ̀lé fún mẹ́ta mi ní ṣọ́ọ̀ṣì. Pé ìtìjú ló jẹ́ fún pé lágbájá kò rẹ tó ń dó ìyàwó wọn ṣe pé ó wá.
Baba said that he packed away because of the shame, like Baba, because Mama Mohbad is having adultery with the next neighbor. You understand? The next neighbor, the same compound, the same building. You understand? So Baba was so ashamed of that alone. Ipò ohun tìjú ni Baba cannot stay in that place again. Hold on, oh my get you get there.
Lábẹ́ bẹ́ẹ̀ ló padà balẹ̀ sí Abòrò. Tó balẹ̀ sí Abòrò, àwọn ọmọ mẹ́ta lè fi wà lọ́dọ̀ ẹ̀, which Ìbùkún, Promise àtàdúrà.
He said during that time now, they have three children with them, which is Ibukun, Mohbad, which is Ilerioluwa, and Adura.
Tó pé ìyá òun ẹnìbọ̀dì lọ́rùn gbogbo wọn. Bàbá ló dẹ̀bẹ̀ sí náà mẹ́ta. Tó pé adìlẹ̀ àárọ̀ aṣọ oúnjẹ fún wọn. Nígbà ìgbà táwọn ìgbà tó gbà ó tẹ wáyà omi fẹ́ ó ní ró o, àwọn ọmọ ẹ̀sìn kéré o, ẹ̀jẹ̀ kó ń tọ́jú wọn. Tó bá tètè mẹ́ta tó máa bímọ nílé òun á bí wọn mọ́. But gbà continue pọ̀ bó ṣe ń lọ ló padà rẹ́ lómi làbòrò bẹ́ẹ̀ náà. Tòbí ọjà tó ọtí àwọn tí lọ síbi ọmọ bíi 6 years to 7 years lọ́ti fira wọn lẹ̀.
Then, but he said during that time when the incident happened, sometimes you cannot cook for the children. Baba will say, ah, okay, when Baba want to touch her, sometimes you say, God have given them three children. Let her take care of the children on ground. And you just giving Baba an excuse. Not quite not long. Then Mama Mohbad find another person within that vicinity. You understand?
Nínú ìwé pẹ̀lú ẹ̀, mo padà wá nígbà tí mo ní problem accommodation gan, mo padà wá tó pẹ̀lú lábòrò ká padà dúró dáadáa. Wọ́n ká bẹ̀rẹ̀ ló padà rí ilẹ̀ lọ́ra lẹ̀ sí Ìkòdó, èmi náà wá rí ilẹ̀ wọ́n lẹ̀ sí Ifọ̀.
Then Baba, ṣẹ́rí Mr. Aristocrat lásán. Then Baba was fortunate to have a land in Ikorodu. He got a land, that land in Ikorodu. Then he himself, that's Baba brother, also gets a land in somewhere else too. So they started trying to plan on that land.
Bọ̀ síbẹ̀síbẹ̀ kò sí kan tó fẹ́ ṣe àti ìpadà communicate, kò sí kan tó lè ṣe àtọ̀ fún mi, kò sí kan tó lè ṣe àtọ̀ fún wa. Torí láti bẹ̀rẹ̀, ẹni tó bá mọ̀ wá àbí ẹni tó bá tó ní ti pé gbogbo ẹni tó bá tó pé àbúrò bàbá Mohbad ó máa yẹ ẹlòmí lẹ́nu because ọ̀rẹ́ ló mọ̀ wá sí, because àjọlẹ̀ primary school ni.
Baba, the man said, no, I'm not the one talking, no, sounds out. The man said that he and Baba was very close, very close. That there's nothing Baba wants to do, Baba will tell him, and anything he wants to do as well, He would tell Baba that they are so very close, seeing everything by that time, everything, and he's explaining things to Baba is explaining things to him about what is going on. So that's to the point that some people even like calling them, they don't believe that they are brothers and that brothers. They believe they are friends. You understand? So nobody will able to identify is either they are friends or they are blooders.
Ní àjọ attend secondary school ni.
They attend the same secondary schools
That's what ìgbà tí ayé Buhari nígbà tó ní 30 30 naira.
during Buhari time.
Èmi ló lọ fún àti tẹ̀ kan àlọ́ fún àti sọ mímọ́ tó pé pẹ́lẹ́ ti pọ̀ ló fi dàbí àdúgbò ẹ̀ school láti kúrò tó láti láti 30 naira school fees by that time ló bá ti Buhari introduce ẹ̀. That was 84, 83, 84.
Daddy, ẹ jẹ́ kí n béèrè nǹkan lọ́wọ́ yín.
He's just saying about the school they went.
Ṣé ìgbà tí ìyá Mohbad lọ dóko bachelor, ṣé torí ẹ̀ ni bàbá ṣe lé ńgbà yẹn ni?
They went to the same schools.
Ẹ bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀, ó ní ibi tí mò ń lọ.
He say
Nǹkan tó ń ṣẹlẹ̀ gbà yẹn ló fi apá.
Can you mute, please? Man no be God. Mute your mic.
Yes.
Ló fi apá ọmọọṣẹ́ ló sọ fún bàbá ní ọmọọṣẹ́ kó ló sọ̀rọ̀.
So e be like say
Mute your mic, oh madam. Ẹ bá moderator, please help me to mute. Man no be God. Ẹ bá mi mute ẹ.
He say instead
Mute man no be God.
He say
Moderator ṣe sí bẹ́ẹ̀ ni. Ẹ bá wa mi. Ah.
Ṣé ìgbà tí ìyá Mohbad lọ dóko bachelor, ṣé torí ẹ̀ ni bàbá ṣe lé ńgbà yẹn ni? Ẹ bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀ ó.
Now, Sister Buki asked the man that is it because Mama Mohbad went to do adultery with a bachelor, a single guy called a bachelor man, sha, that's the reason why Baba checks her out, or can the man explain more about that scenarios?
Ibi tí mò ń lọ.
Then the man said exactly. The man said exactly that is what happened.
Parọ́ mọ́ pé ọmọọṣẹ́ Jòsí ló ń sọ fún Jòsí, ló fi apariwo ọmọọṣẹ́ kan pé ọmọọṣẹ́ ló sọ fún bàbá ní ọmọọṣẹ́ kó ló ń sọ̀rọ̀ yìí.
Then Iya Mohbad now challenged that said that is your one of your workers that told you that is having adultery with one, is doing wanky wanky with one man, one young man, bachelor living alone. That is one of his workers that told him that they are doing wanky wanky together. And Baba said no, it's not the boy.
Àwọn kan tí ń ṣẹlẹ̀ Torí Jòsí jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn lọ́pọ̀lọpọ̀ gidi gbà yẹn jẹ́ pé bí pé wọ́n jọ máa ń ṣe wọléwọ̀de pé.
Baba said, the man said they love each other so much that Baba really loved her so much.
Ní àmọ́ àwọn abẹ́ kíní kan ó wá jẹ́ pé tó wàá tó pé ìyàwó òun ní àlè tó ń lẹ̀ ká mọ́.
But he now said, ah, Baba was so surprised that day that Mama Mohbad is doing wanky wanky. You know, another person is knocking the kpekus kpekus, and Baba was so surprised that he's having wanky wanky with another man.
Tó yóò sọ pé wọ́n ti máa ń pòwe sínú ilé pé àbá pásítọ̀ tí ẹ máa tẹ gbàdúrà ta èèyàn máa gbà lẹ́nu lé ni ẹ̀yin ọ̀tẹ̀ kì í gbé nílé ti yín but.
Then and the neighbors, some of their neighbors are giving Baba a proverb that a pastor, you don't even stay at home, you don't see what is going on. You know, they are using directly to tell Baba that they are licking Mama Mohbad kpekus kpekus and they are rubbing the kpekus kpekus every time. And Baba Mohbad is not getting their proverb.
Yóò fi bẹ́ẹ̀ kà á sí tó ti pé ìyá alálejò wa sọ fún wọn, ìyá alálejò tó ní wọ́n gbà yẹn tó kọ́ ìyá jáde sí obìnrin lórí lẹ́yìn pé àbá pásítọ̀ tí ẹ bá gbàdúrà ta èèyàn máa gbàdúrà nílé ni. Gbogbo
Then the landlady now called Baba that when you are praying for outside, you have to pray the prayer of inside as well.
Ẹ lọ gbàdúrà ṣọ́ọ̀ṣì ni ẹ kí n gbàdúrà tó yàrá yín ni àwa ní ọ̀rọ̀ tí ìyá ẹ̀ sọ kò yé o.
He now said, ah, when you only pray in the church, you don't pray in your house. The Baba now said, ah, I don't understand what this woman is talking about.
Bọ̀dì bàtà kì í tútọ́ lọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ayé pé ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ ni.
Daddy.
Then he said, when Baba now caught Mama Mohbad, that another man, that bachelor is licking that kpekus, and they rub that kpekus, and they shop the kpekus where now Baba Mohbad comes back, say, ah, okay, this is what people are saying that doesn't turn in attention on, that I never knew.
Ìgbà tẹ́ sọ pé àṣírí tú, ṣé bàbá ká wọn mú ó ká
Sọ kò yé o. Bọ̀dì bàtà kì í tútọ́ lọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ayé pé ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ ni.
Daddy, ìgbà tẹ́ sọ pé àṣírí tú, Ṣé bàbá ká wọn mú, ó ká ọkùnrin yẹn lórí ìyá Mohbad ni? Ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ síbẹ̀ yẹn.
Ẹ kò ká mọ́lẹ̀, àdúgbò kò ká mọ́lẹ̀. Ọjọ́ yẹn lọ sí program ní Abíára, ṣọ́ọ̀ṣì Abíára tó wà lókè odò. Because ó máa lọ ṣọ́ọ̀ṣì Abíára lọ program. Bàtà ìgbà tí wọ́n máa parí program, ọ̀dà kan parí program ní to 12. But wọ́n wá pé táàmù ṣì wà, ẹ jẹ́ kó máa lọlé. Yóò wò lè dó sí ṣọ́ọ̀ṣì. Bàtà tó máa fi délé tó fi kanlẹ̀kùn. Ṣàfihàn láàrin tó fẹ́ káàkiri tó tẹ̀lé ó ní láti fi kan sílẹ̀kùn fún òun ni. Tó máa wọnú lé, òun wọnú yàrá, ìyá àbùkù kọ́ òun bá. Ìyá bá ní lọ́dún pé àbábùkù lọ fẹ́ ìkúlẹ̀, òun náà ìkúlẹ̀ òun rí. Ìyá wa tó ń gbé ló ti pàṣẹjì ń bẹ̀. Ló ti pàṣẹjì pàánà pàṣẹjì, wọ́n sọ àti pàṣẹjì. Lọ́kìlì ó ní ọ̀nà ọ̀rẹ́ kan wà. Ìyá wa sílẹ̀kùn yẹn ní ìyá lọ́kọ̀ sílé, bí ẹni sílẹ̀kùn wá lọ tó wù ú, òun ló padà ká kí ló ń ṣẹlẹ̀. Lọ́kìlì òun náà wá ti dọ́jú sẹ́yìn lẹ̀kùn. Ó ní mo ṣe jáde nínú yàrá sílẹ̀ nìyẹn lọ́kọ̀ pa wọlé ló gbé.
Hey, so the man, Bukky Jesse ask and say, he say, ah, is it that Baba caught two of them that they were having knocking, knocking together, or how Baba they know? So he can't. Then he now explain that Baba went to 3 days prayer in mountain, you understand, to go and pray. So when Baba finished the prayer, maybe in the morning, or if Baba wasn't doing anything, they decided to go back home. When Baba come reach house, so Baba come knock door. He come see say, ah, the door no gree open. As he dey knock the door, nobody dey open the door. Another neighbor come open their door. And hold on, the sniper. Another neighbor come open their door. He come say, ah, ah. When the neighbor dey talk, you understand, that that time Iya Mohbad come come out from bachelor room o, with wrapper wey he tie for waist, and the bar and you know that time as he come out and they see the bachelor sef come out. At that time they don knack each other. They don, you know, e don lap pio pio, e don lap pio pio, e don knack am, knack am, knack am. They don lick all that lace, the lace sef. It is well.
Alágbèrè, alágbèrè, ìtìjú yẹn ló
So as e come come out, two of them come come out. Na him Baba come shout say, ah, you this prostitution woman. Oh, ah, Baba was so surprised, shouting.
mú wọn tó lọ́mọ kọ pé wọ́n ara lè wá jí wọ́n ara lè ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bò tó ṣòro láti sọ fún wọn.
Now, but the man said, no, me if I just ask you, na still and na so e talk until go they stop. So the man come say, as Baba shout, ah, you now remember everything. Everybody is telling Baba about Iya Mohbad. They are telling him Baba with proverb, but Baba did not understand. That very day, Baba now understand that this is what they are telling him. This is what they are telling him with proverb.
Sọ àgbà tó fà lẹ́tọ̀ọ́ ayé àṣírí yẹn àwọn tó fa ibẹ̀ fún mi tàbí sọ́bẹ̀ ló
So the man now give a response to the question of Bukky Jesse. He said what he can say about Blessing, that when the incident happened, that everybody was just trying to look towards what happened, but they don't know. But they will continue still talking.
tó wá débi nìkan títí. Ó jẹ́ ìyàrá tó pé bàbá wá pé bàbá ló sí èmi tí mo ń sọ̀rọ̀ gangan mo dúró ibi tó máa gbẹ́ gbà yẹn bàbá kàtẹ́ kàtẹ́ sí mi bàbá ló dúró sí
He said when they want to bury Mohbad that time, you can that all he knows that Baba wasn't there, that Baba was far away from them, that he was the one that appointed a place where they're going to dig to bury Mohbad.
ilé kẹrin tó fi bẹ́bẹ̀
Baba was like four building far away from. Somebody is sleeping, oh, ta ló ń sùn? Moderator, somebody is sleeping.
I think it's Papariano, Papariano, now it's Papariano.
tó fi ṣe fẹ́ fún ẹ̀gbọ́n.
No, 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 no. Somebody is down you. Sadiq. No, no, no. Is this person here? Snoring. Ó ti ń sùn. Sadiq. Sadiq, sir, you want to mute eh? That it was far, that it was far away, like four building ahead from the place they buried the Mohbad. Baba wasn't there where they buried Mohbad in that presence at that time.
Ìgbà tí ìbùkún dé, ìbùkún àti àdúrà àti Gbóyèga àbúrò bọ́tẹ̀ tó fi tẹ̀lé kíní kankan àti dàrú
He said when Blessing came and Adura and Gboyega, I think one of their member, one of someone in the family came.
àwọn ìlú gbòkú dé Pẹ̀lú ambulance.
Those are the one that brought the corpse with ambulance.
Bàtà àti tó fẹ́ kú mú àtẹ̀yìn kan mo kí ìbùkún máa bá ìbùkún tó kó sáájú mọ́tò. Ó yẹ kí ìbùkún bá wọn kíní kan àwọn onídàájì wọn àti mọ̀ ní pẹ̀lẹ́ àlùkò.
Ibukun was sitting at the front of the car.
Bàtà àlùkò bẹ́ẹ̀ ti ń rọ̀. Tó àgbà bá bá wò nígbà tí ariwo ẹsẹ̀ pọ̀ rẹpẹtẹ wọ́n sì kú tán. Aláti mú òfin mọ́ lọ bá bàbá tó lọ́jọ́ yẹn akáàtó níbẹ̀ èyí mo dúró. Dàrú sílẹ̀ kọ́lọ́ra kọ́lọ́ra òkúta kọ́lọ́ra two bag of cement kọ́lọ́ra yẹ̀pẹ̀.
Okay, Gboyega was Adura. Ṣorúkọ tó ń jẹ́ nìyẹn. Okay. So they said Gboyega, that man called Gboyega is Adura, is a Darosha. You can see somebody indicates. I mean, morúkọ ẹ̀ gangan gan sef. So when they came after the whole burial and everything, they went back to Baba where Baba was standing.
Àwọn tó wà náà kò yẹn akáàtó níbẹ̀ yẹn nígbà orí bẹ́ẹ̀ yẹn nígbà tí akáàtó tán tí gbogbo ti lọ mo ṣe lọ bá bàbá mi tó wà. Ó kì í jẹ́ ká máa lọ lé
When so after
Daddy,
bàtà délé tó
the burial, they left.
daddy, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín sà, ẹ jọ̀ọ́.
He went back to Baba and they left with Baba and he left with Baba.
Ṣé 2021 lẹ fẹ́ sọ àbí 2001? Ló dàbí ẹ ṣe mistake bí ẹ lẹ́kọ̀ọ́ gbàtẹ́ ń sọ̀rọ̀ yí ẹ̀ yẹn.
Àwọn èèyàn wọn náà ti correct.
Ṣé 2020 èwo ni wọn?
Ẹ sọ nǹkan kan sì tẹ́ sọ pé 2020, 2001.
Mo ní 2001 tí náà bọ̀dà wa tó kó wa tó kó with Abẹ́mìlìkì, mo ní ó ṣaláìsí ní January 3rd, 2021 with Abẹ́mìlìkì, mo ní ẹni tá a jọ gbé lọ́dọ̀ ẹ̀.
Ṣé 2021 àbí 2001?
2001, sorry sir, 2001, January 3rd, 2001.
2001, not 2021.
Ok, daddy, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín because ó dàbí ẹwà ń bẹ́ ìgbà tán sí Mohbad. Àwọn tó lọ wú Mohbad, wọ́n sọ pé òkúta ńláńlá wọ́n gbé sínú ibẹ̀ yẹn. Ta ló gbé òkúta yẹn sí sà?
Then Bukky Jesse asked him a question that you were there when they buried Mohbad. That people that went to exhume the body said there was a big stone, two stone, two big stone there. Who are the people that put that stones there? Respond.
Wọ́n ní òkúta rárá ní pèsè.
Wọ́n lọ gbé sórí orí pósí.
Ṣé pé nǹkan tó yẹ kó àárín yẹn mi lè rí dáadáa torí ọjọ́ yẹn bá ti gbẹ tán ẹgbẹ́ òjò rọ̀ ibùdó pàṣẹ tó gbàdúrà fún.
Oh, daddy, ẹ hold on, daddy, ẹ
So the man said along that line that he cannot give a response to that answer because he wasn't concentrated because it was raining that very day. But he remembered that the pastor prayed there.
hold on, mo ti rántí. Ìgbà wo ni màmá Mohbad padà wá ní gbogbo ìgbà tó lọ yẹn? Ìgbà yẹn lọ ní kẹ̀kẹ́, ọdún wo ló padà wá?
Ó pè nígbà tó padà wá nígbà tí òun pẹ̀lú Málà ti ní problem nígbà
Okay, he asks, when did Mama Mohbad come back fully to the life of Mohbad? Then he said, Mama Mohbad came back when Mohbad have issue with Marlian's house.
bàbá pè é, bàbá fà ló mú pè é tó mú tó bàbá pé àti pé bọ́ọ̀sẹ̀ o.
Ẹ dúró, ẹ dúró. So ọdún wo ni, ọdún wo ni sà?
What year?
That's 2021 ní problem ẹ̀ ṣẹlẹ̀,
He said that was
Ok,
2021 problem ẹ̀
2021. The incident happened in 2021.
ẹ dúró daddy, ṣé gbogbo yín gbọ́? Tí bàbá yìí bá jẹ́ abiyamọ burúkú ni, kò ní pè ya Mohbad. So kò ṣe pé ya Mohbad padà wá, bàbá ló pè é.
Now, Bukky Jesse said, let us mean Baba is a bad person. He will not call Mama Mohbad. That it was Baba that called Iya Mohbad.
Ṣé wọ́n ti ń sọ̀rọ̀ ńgbà yẹn ni?
2021 tí kẹ̀kẹ́ ṣẹlẹ̀ tí pé tí Málà ti ní problem, bàbá ló invite ẹ̀ pé kọ́ ló jọ fàdúrà jagun.
Then he said 2021, when the incident of the arrest happened in Marlian's house, that Baba was the one who called Abosede Alamala that they should pray together for the children. Baba was the one who called her, not she called Baba, so that they can pray together about the children and about the incident.
Mo sọ pé
Ẹ dúró daddy, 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 ẹ dúró sà. Before kí bàbá tó pè yẹn, ṣóun àti bàbá ti ń sọ̀rọ̀ padà ni lọ́ fi pè é? Because ọmọ tí ẹ̀ rí ìyá
Then Bukky Jesse said, before Baba called Iya Mohbad, have they been talking before that time? Because
tí ò rọmọ látijọ́ yìí, tí bàbá wa pè é pé kó fàdúrà jagun, I don't understand. So bàbá gan ló ṣílẹ̀kùn fún olórí burúkú yìí kó padà wá ṣe wọ́n jàmbá. Ẹ bá mi tàn mọ́lẹ̀ síbẹ̀ yẹn, gbogbo ayé náà dẹ̀ fẹ́ gbọ́, because ẹ bá sọ pé kò rí bàbá, ọmọ dẹ̀ ní problem. Kí ló dé tí bàbá lọ pé ṣó jẹ́ pásítọ̀ ni?
bẹ́ẹ̀ ibi kan tó fi ráyè ṣẹlẹ̀ ni pé nígbà tí ọmọ ti lọ mú àbúrò ìyá ẹ̀ àti mọ́níjà Dàrúsà jẹ́ láńjọ fún ìyá wọn, ìbùkún ju Dàrúsà lọ.
Ọmọ Promise tó dàbẹ̀ ló náà ti Darosha lọ́wọ́, Darosha ju Promise lọ. Sọ ìgbà tó tẹ̀sí lọ mú àbúrò ìyá ẹ̀ gẹ́gẹ́ bí mọ́níjà, ṣe é pé àfikún dandan kí bàbá ọmọ àtìyá.
So the question Bukky asked him was, are they, Baba and Mama Mohbad, are they talking before? Before he called Iya Mohbad that they should come and pray together when they arrested Mohbad. Bukky now said, how can Baba Mohbad called Iya Mohbad when it doesn't bother about what the children are going through? Is Iya Mohbad a pastor or what? That because that line we're not getting that scenarios. So the man now give a response that it happened because of when Mohbad want to employee ọmọṣẹ́ ló jẹ́ fún Mohbad kó má fi yọ̀ sí. He want to employ Darosha. So Baba must know about him, about this move that he want to use Darosha as his PA, àbí manager then. So that was the day Baba, I mean, the Mama Adura and the Baba talk.
Wọ́n ti contact lẹ́yìn bàbá.
Oh, ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣàlàyé ni.
Then they now have a contact.
So kí bàbá tó máa bá ìyá Mohbad sọ̀rọ̀, Mohbad tí ń bá ìyá ẹ̀ sọ̀rọ̀, báwo ni Mohbad ṣe ní contact ìyá ẹ̀? Kò yé wa.
Then Bukky Jesse now said before Iya Mohbad started talking to Baba, Mohbad has started talking to his mother. So how did Iya Mohbad and Mohbad have that connection together? We don't understand.
Ẹ ṣe pé ayé social media la wà ẹ́, àní nígbà tó ti contact pẹ̀lú Darosha.
Oh, so Darosha ti contact ìyá Mohbad, so wọ́n ti ń sọ̀rọ̀.
Wọ́n ti ń sọ̀rọ̀ because Darosha jẹ́ àbúrò.
He said Darosha contacted Mama Mohbad and they are talking. So along the line, they chip in Mohbad. But Mohbad, your mommy now, Mohbad doesn't know his mom then, abi? So how did they quickly have that connection together?
Ìyá ẹ̀ ṣẹ́kẹ́tẹ̀ mi Darosha ní láti wọn ṣe pé automatically wọ́n ti bẹ̀rẹ̀ sí kó bàgbà pọ̀, bàbá ti bẹ̀ pé wọ́n sọ̀rọ̀, but ìyá ò lè free láti wá. Sọ ó dàbí pé ó ti ọmọ ti ń pè é, wọ́n ti sọ pé wọn bàbá ò pé wẹ́ kó má yẹ pé kò sí ìgbà tó kù ní lóòótọ́ pé ọmọ ti ránṣẹ́ sí ìyá yìí lẹ́yìn nígbà tí kọ́ńtà mi dé àdúgbò dúdú pé kọjọ gbàdúrà
Wọ́n jọ gbàdúrà. Mo ń gbọ́.
Okay, so he now said because they started talking, Baba don't want to spoil that relationship. Then Baba just said, okay, no problem, since they started talking. But he just called Mama Adura so that they can pray together for the children, most especially when they arrested Mohbad. Baba called her.
Ẹ jẹ́ kí bí yín kọ̀kọ̀ sà, ẹ má bínú o. Ìgbà tí bàbá pè ya Mohbad yẹn, ṣé ya Mohbad yìí wà ní ọkọ?
Then Bukky Jesse asked a question further that when Baba called the Iya Mohbad, is Iya Mohbad still, is he in husband's house or she left, staying as a single mother, not staying under a man?
Bẹ́ẹ̀ ni pé wà lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ tí tó ti lọ́kọ ni.
Kí ló dé tẹ ṣe sọ bẹ́ẹ̀? Ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ síbẹ̀ yẹn.
So the man said it's like she's still with the husbands or she's not there. It's two-way side. So Bukky Jesse now said, share more light to it.
Ṣe pé àwọn ọmọ ẹ̀ ṣe pé ilé ayé tàwa àkọlọ ṣàánú wa, àwọn ọmọ ti lo ètè fún bàbá, wọ́n ti mú ìyá, wọ́n ti gbalẹ̀ fún separate. Ṣé àwọn àlejò pé wà ní ọkọ, àlejò kò sí ní ọkọ, but wọ́n ti gbalẹ̀ fún ìyá wọn. Nígbà wọn gbalẹ̀ fún wọn, ò jẹ́ kí bàbá mọ̀, kì í ṣe lọ́jọ́ pàtó kò dúró.
He said that the reason why he says so is because the children have take their mother to themselves and they've rented an apartment for their mother, which is Apostle de Alamala, that the children brought her and rent an apartment for her, furnished the house for her. So, and Baba wasn't aware of all of this.
Ti dàgbé separate, ó ṣeé ṣe kó n pẹ̀lú ọkọ síbẹ̀ ká sì máa ká máa padà connect nígbà tó pẹ̀lú Joseph ti papọ̀, but ìyá ti dágbé ní separate tó pé wọ́n ti padà sọ fún ìyá wọn pé bàbá ìyá wọn ọ̀tọ̀ ló wà. Ibùdó ní nígbàjọ́ tí Mohbad ṣe némì, mo wà ń bẹ̀, èmi àti Jòtí àti sísá kan, sísá Fayọ̀kẹ́ àti Mohbad tó dolóògbé àlejò tó mọ́tàjọ wà, tọ́mọ fi ń sọ fún bàbá ìpè àdáàdì ẹ̀gbọ́n bàbá ní sọ̀rọ̀ náà kó gba mọ́mí padà.
Now, you said When the children do all of this, Baba is not aware that they rented their apartment for their mother and they furnished it. Baba is not aware of anything. So when Mohbad gave birth to that child, that he was there for the naming ceremony, and he was talking, he was telling Daddy that his own Mohbad was telling his, talking to him, this Baba brother, that Daddy, ẹ bá wa sọ fún Baba, tell Baba to take back our mother. Yes, yes. Hold on. Sorry, Jerry. Sorry, I quickly went to attend to something.
Àbí àbí kò tó tí bá mi sọ̀rọ̀ pé nígbà tí bọ́ọ̀ fà á tipẹ́tipẹ́ tó dáàbì ẹgbà mọ́.
Okay, so the when they went for when they all went for that Liam naming, that Mohbad was now talking to him that Daddy, please talk to my daddy. That is Baba Mohbad now. Baba Mohbad is the one Mohbad is referring to, that please talk to my dad, that she should please he should accept my mommy back. You know, he was begging as a child that please talk to my daddy so that my mom and my dad can come back together as one, husband and wife.
Padà ẹ bá mi padà wọ́n á ṣèkó fún yín mọ́mí fẹ́ gbà padà kò jẹ́ kí inú dùn.
Then Mohbad now said, if you can talk to my daddy to accept my mommy back, to accept my mommy back, I will do a lot of things for him. You know, they are not putting Baba in condition. You understand? So he's not saying because of their mother, their daddy is not accepting about their Alamala back. That was why he could not do anything, because he want them back as husband and wife.
Pé odidi tí gbogbo ayé mọ̀ ó jẹ́ ìtìjú fún nǹkan tó pé ìyá wà lọ́tọ̀ bàbá wà
Then Mohbad now said it's a shameful thing to him that people will be saying that their mother is separated from their dad, they are not together, they are not, if they went on their different ways, that he doesn't like this kind of talk, that the way people will be talking, that he doesn't like it. We want to both of them together.
lọ́tọ̀. Nǹkan tó jẹ́ kọ̀rọ̀ kọ́ mi ìgbàlagbà ni pé lọ́jọ́ némì yẹn a wà nínú ilé wọn ìgbàlá tí ṣe némì wọ́n tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ èèyàn kì í gbọ́ ọjọ́ ìyá wa bẹ́ẹ̀ ibi tó ti ṣe némì ibi àti wà bẹ́ẹ̀ ẹni ìtajú ibi àbá sọ̀rọ̀ ẹjọ́ yẹn tí a bẹ̀rẹ̀ fídíò gẹ́gẹ́ bá oṣù àánú pálọ̀ ìyá ìyàwó wa nílé o ẹjọ́ kẹ́ má fídíò ẹ má fídíò o because ṣe bó ṣe ní problem ṣe pé ọ̀rẹ́.
So they were in the naming ceremony, and the Mama Wunmi, Mama Cynthia now said, wait oh, wait oh, you get, you know, he was now talking to Mohbad that, you know, you have problem.
Ẹ kò yé wa dáadáa.
They don't understand what she meant by that statement.
Ẹ bá ìjọba kẹ́kẹ́ kọ́ má fídíò kẹ́kẹ́ kọ́ má fídíò bọ̀dá fídíò but later
He said when they brought the food, there's a cooler of blue, I be green the look that they were giving everybody each food. That but they were convinced of something in that naming ceremony. They don't understand what is still going on.
Pé kó làbẹ́lẹ̀ kankan láti à ń ṣe ní wájà dáàdì kọ́ńtà kò tó jẹ́jẹ́ o a máa mú fẹ́ mú bùnà bùnà bẹ̀tẹ̀ àti wàá bẹ̀rẹ̀ bùnà mú lọ lọ́jà kó lọ sí òtẹ́ẹ̀ míì ìgbà wàá dé tọ́jú ẹ̀ sí àríyí ìgbà tó bá tó a kò gbé ọ̀rọ̀ ẹgbẹ́ kò tẹ̀ yí òun ní ti gbogbo ọ̀sán ṣe ìyá ìyàwó ló wá dọ̀gba gbogbo everything. Ìgbà
So in one word, they said it was Mama Cynthia was the one organizing everything about the naming and all that. Till they went to the hotel that they lodged in. They take them to another hotel.
ọ̀rọ̀ sùn ìgbà ìdájọ́ bá fẹ́ ṣe introduction ìpè tó pé dáàdì
Daddy, daddy, hold on, daddy, hold on, sir.
lọ́pọ̀.
Ẹ sọ pé níjọ́ kó mọ wọ́n fẹ́ ṣe fídíò, ìyá Wùnmí sọ pé kó má fídíò.
Àfẹ́ fídíò pẹ̀lú fóònù tó wà lọ́wọ́ ibi ìgbà fídíò lọ́jọ́ yẹn ìyàwó mi sọ pé no.
So he said on that naming ceremony, they want to do a video, but Mama Cynthia told them no, do not do any video. He said he wants to know that he just want to do the video with his own phone. So Mama Cynthia insists that no, do not do any video. They don't want any video.
Ọ̀rọ̀ tí wọ́n sọ ẹnì kan tẹ́ ìlú ẹnì kan pàtó àwọn tó bá wà.
Ẹ dúró, daddy, kí ló dé tí ìyá Wùnmí ṣe sọ pé kó má ṣe fídíò? Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Then Bukky Jesse now asked him that why did Mama Wunmi said they should not do video of that ceremony, that he should share more light to it so that people can understand.
Mo sọ pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ òye òní yéèyàn ó kàn fi yá lọ́jọ́ pé ṣàlàyé pé pẹ̀lú mádà ti jà lọ́wọ́lọ́wọ́ pé ẹ tó bá ṣe òkú fídíò kó bá lọ post ẹ̀ àwọn mádà ti kó yàn débi ṣàbẹ́ kò àárín òye òwe mi dáadáa.
So the man now said, yeah, when they asked Mama Wunmi to that, Mama Wunmi just give them an answer that because Mohbad is having issue with Marlians, that if they do video and Marlians people sees that video, they might bust them. You understand? He just give them an excuse, sha, but he's not okay with that answer. He's not okay at all with the answer that Mama Cynthia gave to them.
Bẹ́ẹ̀ni.
Fídíò yẹn wọ́n fẹ́ gbé ọ̀pọ̀lọpọ̀ sọ̀pẹ́ akọ̀ ẹnìkan kúrò àti fídíò.
Gave them. Sorry. All of them left. They did not do any video.
Ah, daddy, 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 mo ti mọ nǹkan tó ṣe ní kẹ́ má ṣe fídíò. Mohbad kan ló lọ ọmọ, so tẹ́ bá ṣe fídíò tẹ́ gbé síta, àwọn èèyàn ẹni tó lọ́mọ kò yẹ yín, daddy, ẹni tó ṣe fídíò kọ́ má lẹ Wùnmí mọ́, kọ́ má lẹ Liam mọ́ ọmọ yẹn. Ó yí àwọn ṣùgbọ́n kò yí ẹ̀yin.
Then Bukky Jesse now said, ah, now I remember, sir. I remember, sir. I remember, sir. It's because if they don't want you people to do the video, because they don't want you to match that child to Mohbad, that Mohbad wasn't the father of that baby, that the father of the baby was the one who gave them that instruction not to do that video, not you should not allow anybody to do the video of that naming ceremony.
Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, ẹ gbà mí, báwo lèèyàn ṣe máa ṣe kó mọ àkọ́bí ọmọ tẹ́ máa ní kó má ṣe fídíò? Bàbá tó lọ́mọ ni ò gbà fún wọn. Nǹkan
Then Bukky Jesse now said, how can you do a naming ceremony and you will not allow people to do videoing of your naming ceremony? That is the father of the baby that instructed them to do that. So that is what Bukky Jesse said. Now, I want to say something to everybody. There is possibility. Sometimes they tell people, please do not make noise on this baby. Do not shout. Do not do anything that they don't, that the baby is not the kind of baby that you should make noise on. You know, there's some situation like that. It might be, I'm not sure, but that is my own opinion.
But when he was doing birthday, did they make
Let's
tó ṣẹlẹ̀ ní daddy.
Eh?
If they say you should not make noise, if it's that kind of baby, for the birthday, it's supposed not to make noise also. You understand?
No, because they give that message to people very well. I've seen people that they tell don't shout on. Má pariwo lọ́mọ ẹ lórí o.
Yes, there is, but even in birthday, the person also not supposed to shout.
I've seen it before.
There are some people, even in wedding, they will not shout because it's part of them. If it's that message given to them, yes, if that message has been given from the onset, he's supposed not to shout on this birthday.
Part of them, yes. They don't.
You understand what I mean?
Yes, you're right. Yeah. I know I didn't think into that point. Thank you for that summation.
Exactly. I disagree with you, Golden Seal. Sorry. Good morning, everybody.
Okay, ma.
Good morning, ma.
But if they said kọ́ máa pariwo, wọn ò ní wulẹ̀ ṣe kó mọ rárá rárá rárá. It's not that wọ́n á ṣe cooler mẹ́jọ, wọ́n á pè èrò, wọ́n á wá ní kọ́ máa ya picture. What you said is null and void. Your own opinion doesn't work here. You understand what I'm saying? Because wọ́n máa ní kọ́ máa pariwo, wọn ò ní yẹ̀mọ̀, wọn ò ní yàmà ṣe ìkómọ yẹn àtọ́làtọ̀ ní.
Kó mọ yẹn.
Not ẹni tẹ́tí ra cooler oúnjẹ mẹ́jọ tẹ́tí pèrò tán ti wá, and you are moving them from one location to another to another.
To another.
Kọ́ máa pariwo lórí ọmọ yẹn. No, Bukky was right. It's because the child does not belong to Mohbad.
Okay. The way I think it's though, I'm sorry if I say something wrong, but the way I just think about it, that's why I say so. Let's move on. Thank you.
Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tán ló yẹ ṣe padà yé yèyé yàn.
So he said when the incident now happened, when this incident now happened, that is when they now understand everything that happened on that naming ceremony.
Ṣàbí ọjọ́ yẹn ní àtọmọtọ lórúkọ mi rò pé a lo 20 minutes. Ọkọ̀ rẹ̀ everybody ọkọ̀ everybody sínú mọ́tò àgbọ̀tẹ́ mi lọ. Bàtà àjọtẹ̀ yẹn àti pé ọbẹ̀ ti dress ìyá ìyàwó ló lọ kó wáìnì wá lọ́lọ́ kó oúnjẹ wá nítorí tí wàá pèsè pé Dayọ̀ ló ti sùn pé bẹ́ẹ̀ lọ́jọ́ solution wípé ọmọ kò pé daddy ẹ tó bá ti bọ̀ o, wọ́n ní ìyẹn pé inú pálọ̀ lọ ti fẹ́ ṣe o. Pé bàtó máa débẹ̀ wọ́n ti wọ́n sọ fílẹ̀ dè wọ́n tó wá jẹ́ ìyàlọ́ gba ẹ ti wọ́n sọ fílẹ̀ dè pé ibi dájà lọ ọ̀nà jì pé wọ́n òun ní option mọ́ pé ọ̀dọ̀ wa sọ fún ọmọ pé àyè kò tí yìí o, má ṣe register o. Ọkọ̀ ṣe màmú pé má ṣe register o. Ọmọdé àti pé daddy òun ṣe register pé because ọmọ ṣe doubt.
Daddy, ẹ dúró, daddy, ẹ dúró, ẹ má bínú bàbá mi. Daddy mi tó ń sọ̀rọ̀ yìí, ìgbà tí time yín ta gbà yẹn, a máa ṣọjọ́ fún yín. Daddy, mo fẹ́ kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí nǹkan kan. Gbogbo ẹ̀yin onílàkàyè tẹ́ ń wo mi, ẹ gbọ́ o. Ọmọ odindi celebrity ó ṣe kò mọ. Ìyá Wùnmí ní kó má ṣe fídíò ó nítorí Naira Marley, ṣùgbọ́n Mohbad lè dóhùn mí kó fún lóyún. Ẹ bá mi dì í mú. Wọ́n tún wá ní kò pé 20 minutes, wọn ò jẹ́ kó jókòó jẹun gan. Wọ́n ní wọ́n gbóúnjẹ sínú cooler, wọ́n gbélé wọn lọ́wọ́ ni bí ìgbà tó wá tọrọ oúnjẹ.
Kúrò nígbà gbé ìgbàgbé ìjọba ẹgbẹ́.
Daddy mi tún sọ colour cooler. Daddy mi sọ pé cooler green ni. Daddy mi, ẹ kú làákàyè. Àwọn Èkìtì máa ń mọ̀wé. Ẹ dúró, daddy mi. Ìgbà tó wá pín oúnjẹ yẹn fún ọ tán, daddy mi ní kò pé 20 minutes, wọ́n lé wọn ni wọ́n ní kó máa lọ sọ́tẹ́ẹ̀lì. Hòtẹ́ẹ̀lì lọ ti lọ jẹun. Ṣé ẹ connect line yẹn pọ̀ ṣá?
Yes.
Ẹ̀yin onílàkàyè tẹ̀ ń wò ṣe rí pàṣírí ti ń túbọ̀ kí ló lé wọn lọ sọ́tẹ́ẹ̀lì kan lọ ṣèkó mọ́bẹ̀ fún kọ́ lọ jẹun bẹ̀?
It's referring back to the first statement. Then Bukky Jesse now asked the question after the man gave his own scenario about what happened in that naming ceremony. He said, why did they chase them to the hotel to go and eat in the hotel? Why?
Kí ló dé tó jókòó? Ṣe ṣú ẹ pé kò ń ṣe pé ẹni tó lọmọ gan ó ń bá Wùnmí jà gan jọ yẹn pé kí ló dé tẹ̀ ń ṣèkómọ fọmọ yìí?
He said, why did they chase them to hotel? Could it be that the owner of the baby was getting angry with Wunmi that why did you do naming ceremony for this baby? Why? Could it be?
Ẹ jẹ́ ká máa sọ lọ, daddy, ẹ máa sọ lọ, daddy.
Ẹ bí ẹbí mo ṣe ń sọ̀rọ̀ lọ nígbà tá a tó bẹ́ẹ̀ làwọn rí pé àwọn ìyá ìyàwó lọ́bẹ̀ tí à ń lè gbìn gbogbo everything.
They said the Mama Cynthia was the one who arranged everything.
Wọ́n ṣe gbé wà ní wá wọ́n wá ọbẹ̀ tí gbóúnjẹ wọlé nítorí tí wàá pè mí pé ọ̀rọ̀ ẹ ti tójú sùn gbogbo nǹkan tó bá ń ṣe ìyá ìyàwó ló ṣe.
So Baba now told him that he's convinced that he's not getting everything right, that everything they are doing is Mama Cynthia was the one doing everything. That is convinced what is going on.
Nítorí tá a bá lọ̀rọ̀ ṣe ní ni mo á èmi fúnra mi wá pé Promise. Mo ní Promise wà mí.
Then he called Promise.
Kí ló ṣe ẹ gbogbo nǹkan tó ṣe ìyá ìyàwó ẹ̀ ló wà lóba mummy ẹ̀ ló wà bíi.
Then this man talking, he said he called Promise. That is Mohbad. He called Mohbad. That what is wrong with you? What is happening? He said, but when Mohbad now responds to him that you don't know that is a Mama Cynthia that is doing everything. So he doesn't know what to say too. Everybody was so confused of what is going on.
Daddy ẹ̀ ló wà bí ẹ onídàdì ṣe pé daddy àti mummy òní papọ̀ tó ń bá ní kí mummy ṣe daddy lè máa bínú tó ń bá ní kí daddy àdúrà ẹ̀ mummy lè máa bínú.
Daddy.
So Mohbad now said if he's telling his mommy to do it, his daddy can be getting upset with him. That and if he told Baba Mohbad, "Daddy, do it," Mama Mohbad can be upset. So It's good the way the Mama Cynthia is doing everything now because he doesn't want more confusion or having another beef for each other.
Daddy mi, ẹ hold on ma, ẹ hold on sir. Ṣé gbogbo yín gbọ́? Ìyá Mohbad tó wá ń jà lẹ́nu pé wọ́n fẹ́ pa Wùnmí, wọ́n fẹ́ pa Liam, ṣe ń gbọ́? Títí dìgbà tó ṣèkómọ Liam gan, wọn ò fún ìyá Mohbad láyè. Ṣẹ́rí lójú ìyá Mohbad, ìyá Wùnmí ló ń ṣe gbogbo nǹkan. Daddy yìí sọ pé àwọn tún pe Mohbad pé kí ló dé tí ìyá ẹ̀ ò máa ṣe wáyé tó jẹ́ pé ìyá ìyàwó ló ń ṣe. Ṣẹ́rí ìyá.
So Bukky Jesse now said we all can see that up to this extent, Iya Mohbad that is backing Wunmi up, that they did not even give her chance as a mother to do anything. It was only Mama Mohbad, only Mama Cynthia that was doing everything and is still backing Wunmi up to this point.
Ìyá Mohbad tó wá ń jà fíkanfíkan sìn ipò òun ń gbèjà Wùnmí, ṣe rí pé wọn ò ná ní ẹ̀gan ikú Mohbad ló jẹ́ kóun àti.
He said even Mama Mohbad, they don't respect her. They don't give her chance to act like Yoko, like a father to that give birth to Wunmi husband. They don't give her that chance at all. And now she's fighting for Wunmi.
Wùnmí close.
Now it's because of what happens to Mohbad that make Iya Mohbad and Wunmi to more closer to each other.
Torí ìjẹkújẹ bàbá mi
Because of what Abosede wants to eat.
Gẹ́gẹ́ bí o ṣe ń sọ̀rọ̀ lọ, ìyá Mohbad fún àbọ̀dẹ̀ tó ń sọ̀rọ̀ lọ́jọ́ níbi tó bá lè tó pọ̀ free free lọ́jọ́ yẹn wà tó dáadáa tó lọ́jọ́ yẹn lẹ́bàtà àti níbi tán lọ́jọ́ yẹn lẹ́bàtà.
Then the man challenged Abosede Alamala that if Abosede Alamala can come out and tell the whole world that she was free on that naming ceremony, that she was not free at all. She's acting like a stranger.
Àti níbi tán táàtì gbogbo ẹ̀ ó ṣẹ̀fẹ̀ pípẹ́ ìjọ ẹ̀jẹ̀ kò kọ́ ni bàtà tó wá fi kọ́ ni ó pé Ọlọ́run tí èsì mo wá dúpẹ́.
They said Mama Mohbad beg them, Iya Wunmi and Iya Cynthia and every other person that please let me sing. She begged them, please let me sing. And they permit her to sing. She was singing, God of CAC, I came, I give you thanks, I give you thanks, I give you all the glory.
Ọlọ́run tí èsì mo wá dúpẹ́ láwọn àdúgbà Ọlọ́run tí èsì ti gbàdúrà yẹn ó fà lè padà sẹ́yìn.
So after the song, they now told her that thank God that God of CAC will give thanks to you.
Ṣe ní mi ṣé ó fi dáadáa because wọ́n ti ṣe kàtà ìyá ìyàwó
Then they said that we should ask Iya Mohbad this question, that we should ask her that was she free on that naming ceremony? She should come out and tell people that she was free on that ceremony, the day of the ceremony.
Wọ́n ti ṣe kàtà ó gbà ẹjọ́ ẹ̀jẹ̀ kò náà kọ́ ni ẹjọ́ ẹ̀jẹ̀ kò kọ́ ni ó ṣẹlẹ̀
She was begging, please let me sing.
Ṣẹ́gbọ́n kan tí daddy sọ? Daddy ní níjọ́ naming wọn ò fún ìyá Mohbad láyè rárá.
On that naming.
Wọ́n ní ìyá Mohbad ò free. Wọ́n ní ìyá Mohbad gan bẹ̀bẹ̀ ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kémi náà kọrin, ló fi kọ Ọlọ́run CAC mo wá dúpẹ́. Daddy yìí rántí gbogbo ẹ̀.
So Mr. Buki repeats again so that people can understand that on that naming ceremony, Mama Mohbad wasn't free. Even she was begging them, please let me sing, please let me sing. So they permit her. She was singing, God of CAC, I came, I give you thanks, I give you glory, thank you. They didn't give Mama Mohbad chances at all.
Back to back. Ẹ bá mi pàtẹ́wọ́ fún daddy. Daddy, ẹ má bá wa sọ lọ.
Tá bí nígbà tá bí mo ṣe ń sọ̀rọ̀ nígbà tá padà dé hòtẹ́ẹ̀lì, èmi fún àwọn àpè nígbà tó ọmọ ẹbí ṣe lọ́mọ àpò mẹ́ta ni pé promise kì ló ń ṣe é ló wá fún mi pé daddy ẹ ṣe pé daddy ò sí lọ́tọ̀, daddy wà lọ́tọ̀, mummy wà lọ́tọ̀, tó wá pé daddy àti mummy wà papọ̀, ó sì fún ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní múlá làwọn òun lọ.
So after the naming ceremony, the man said he called Mohbad that Mohbad, what is wrong with you? Are you okay? What is wrong with you? So the man asked Mohbad now give a response to the man that, ah, sir, let assuming mommy and daddy, they are together, all these things couldn't have happened. And you should understand what I'm saying. He was trying to speak to the man, telling the man his own part of the story that because they are not together, Shalorokon, they are not together. That was why Iya Wunmi take charge of everything.
Tẹ̀mí pẹ̀lú jòsí pẹ̀lú síta wa síta fáwọn ọ̀kẹ́ ìyẹn lọ bí tẹ̀lé jòsí gẹ́gẹ́ ló gbé ní mother side because wòlíì yẹn ó jẹ́ father side. Wọ́n máa pè pé ó kí bọ́lọ̀ ṣe rí yìí ó ti di ohun tó ní èkó o torí gbogbo iṣẹ́ tó ṣe kó má bọ́ta tán nítorí wàá ló pé ó tẹ̀lé sóhun pé agídí ni pé bọ́ọ̀tù kò kí pé pípa àwọn o ó lè fi ẹlẹgbẹ́ àti fúlájì wọn because kò láti bàbá wọn jẹ ni gbàmí alẹ́ fi tó bá kó búrẹ́dì wá.
If On, jẹ́ kí n sún sẹ́yìn díẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀ kan bẹ́ẹ̀.
Because wòlíì yẹn ó jẹ́ Ọmọ tí ṣe lọ́mọ akọ́mọ ẹ̀dá pé wọ́n mi kì í ló ṣe é lọ́wọ́ tún lè bẹ̀rẹ̀ daddy ẹ̀ ṣe pé daddy ò sí lọ́tọ̀, daddy wà lọ́tọ̀, mummy wà lọ́tọ̀, tó wá pé daddy àti mummy wà papọ̀, ó sì fún ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní múlá bàbá òun lọ́ fà á tẹ̀mí pẹ̀lú jòsí pẹ̀lú síta wa síta fà ọ̀kẹ́ ìyẹn lọ bí tẹ̀lé jòsí gẹ́gẹ́ bí ní mother side, because wòlíì yẹn ó jẹ́ father side. Wọ́n máa pè pé ó kí bọ́lọ̀ ṣe rí yìí, ó ti di ohun tí inú èkó o, torí gbogbo iṣẹ́ tó ṣe kó má bọ́ta kan nítorí tó wá ló gbé ó tẹ̀ fi sóhun pé agídí ni pé bọ́ọ̀tù kò kí pé pípa wọn o, ó lè fi ẹlẹgbẹ́ láti fúnra ní wọn because kò láti bàbá wọn jẹ ni gbà mí alẹ́ fi tó bá kó búrẹ́dì wá, ó ní 20,000, ó ní 20,000. Bàbá mi pé báyìí.
So, but when after talking to Mohbad, then he called the prophet, that Woli, the prophet man, prophet woman in their house, in their family. So Baba Mohbad now said, he explained to the woman or the man about what is going on. So Baba Mohbad now said everything is so tiring that he's fed up, that he's tired, that he doesn't understand what is going on, that there's something going on. You know, Baba Mohbad was just being calm. So he told the Baba, "Baba, calm down, don't worry, everything will be fine." But Baba Mohbad now make a statement that well, Mohbad don't punish him with food, that he always provide food for him. They told him that he's cherish him a lot, doesn't want Baba to feel hungry or get angry at him. So he told Baba, "Don't worry, everything will be fine."
Ẹ fi mọ ló ń ṣe.
Ṣẹgbọ́ daddy ẹ̀ ó dọ̀ sà ṣẹ́rí mi ìbá bàbá yìí sọ̀rọ̀ rí. Ṣẹgbọ́n kan tí bàbá yẹn sọ, ṣẹgbọ́n kan tí daddy sọ, wọ́n ní bí kó send rice sí bàbá, bí kó fún bàbá 10,000. Bàbá gò mọ́ pé Mohbad lówó lọ́wọ́. Olórí burúkú Wùnmí tó sọ pé bàbá fẹ́ jókòó ti ogún. Ṣẹgbọ́n kan tí daddy sọ, wọ́n ní bí kí Mohbad fún daddy bàbá ní 10,000. Bàbá sọ pé bàbá ò bàjà because bàbá fi.
So he said Baba is not fighting anybody. He's not fighting Mohbad. He's not fighting Wunmi because sometimes, but Mohbad always give Baba 20,000, 30,000 rice, full stuff. But Baba doesn't know that Mohbad have even have money. Now look at what Wunmi is saying, that Baba want to sit on Mohbad property. Baba did not even know that his son has a lot of money with him.
Pé ìbá tó ní ló ń fóun. Ṣẹgbọ́n bàbá ṣẹ̀ṣẹ̀ mọ̀ ìgbà tí Mohbad kú.
Baba said he gave him the little that Baba said Mohbad gave him the little that he have and he appreciates it. That when Mohbad now die, after this buying of Mohbad, that is when Baba now knew that Mohbad have property and have money as well. Baba said Baba did not even know anything that is up to his son was so rich to that little average of a person. So
Yìí ni bàbá ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá ò mọwọ́ tí Mohbad. Wùnmí tó sọ pé ìtorí ogún ni bàbá ṣe lọ́ ṣe fẹ́ pa òun àti Liam, lọ́ ṣe ń bóun jà.
He said Baba doesn't know the he said Baba doesn't know the way the I mean the weight of Mohbad when he's alive.
Ṣe rí pé gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀ báyìí.
That and Wunmi is outside there claiming that Baba wants to find her because of property, because of what's it called, the Mohbad property and other things, money. That we look at the way Wunmi was screaming, and Baba did not know anything, that Mohbad didn't even have a lot of things like that. So Wunmi is lying.
Bàbá yìí ò mọwọ́ tí ọmọ ẹ̀ kò mọ nǹkan tó mọ́ ní. Tó bá jẹ́ pé bàbá olójú kòkòrò ní gbogbo ẹ̀ ló máa mọ̀.
He said Baba doesn't know what his child have. That yeah, Baba have a long, long truth.
Daddy, ẹ bàbá wa sọ.
Baba, everybody could have seen that Baba is actually fighting for property, but Baba did not even know the worth of this boy. Not after his death, you see. So let's continue.
Lọ sà.
Torí bàbá ò mọ bó ṣe, bàbá ò mọ bó ṣe tó pé bàbá kan gbà ẹ ọmọ yòókù ti jẹ́ gbígbé pa wọn o, pé ó á ti fojú ọ̀rọ̀ ṣẹ́. Bàbá tó bá gbé bàbá gbẹ́kẹ̀ lórí pé bàbá ṣiṣẹ́ gbogbo ọmọ bàbá náà ó yẹ ti ṣẹ́ tó tí Mohbad ti kú ni inú ó ti gbàjẹ́ sílẹ̀ lẹ́yìn ìgbà tí Mohbad kú ló fẹ́ parí jọ ṣiṣẹ́ táwọn bẹ̀rẹ̀ sínú fídíò ẹ̀ bẹ́ẹ̀. Ṣé tó wá jẹ́ ti gbẹ́kẹ̀ lé Mohbad ni ṣé máa ṣiṣẹ́ mọ́ ni? Ó sì lọ bá àkànlé, ó sì ká àpótí tó fi jó.
Daddy, ẹ dúró sà. Ṣe gbọ́ nǹkan tí daddy yẹn sọ? Òótọ́ dẹ̀ lọ sọ yìí. Wọ́n ní tó bá yẹ pé bàbá gbẹ́kẹ̀lé owó Mohbad bí gbogbo wọn ṣe ń sọ ni. Ogúnjọ́ 2 tí Mohbad máa kú, wọ́n ní bàbá sì lọ gbaṣẹ́ kápẹ́ńtà tó ń kọ kápẹ́ńtà tí Mohbad gan bá ṣe
He said, Bukky Jesse said that let assuming Baba is actually after property of Mohbad, that 2 days before Mohbad dying, that Baba went for his carpentry work to work outside. Did you see now? And people are crying that Baba is after the boy property, which is not.
Dáadáa ni o ti lówó, bàbá ò dẹ̀ mọ́wọ́ tiẹ̀. Ṣó jẹ́ kí bàbá yẹn yìí máa kan kápẹ́ńtà kó
The Bukky now said if Mohbad actually want to do it well, You have money and your daddy is still doing carpentry work. How will you allow your daddy still be doing that kind of work and you have money?
Kó máa kan kóló, kó máa kan lé. Tí bàbá yẹn bá ṣubú ńkọ́?
So say, what if Baba gets injured, fell and gets injured?
Ó nítorí ká má bàa jìyà láṣẹ yá má jìyà lọ́fà. Daddy, ẹ máa bá wa sọ lọ.
But Mohbad have money and daddy did not know. It's not his fault though.
Hello, sir. Ẹ máa sọ lọ, daddy.
Mo ṣe ń sọ̀rọ̀. Ṣá mo wá sọ fún Mohbad, ló wá sọ fún mi dáàbì àti kí kí kan padà. Ìdí tí mo wá sọ pé mo wá wípé dòtí náà tàbí àtọ̀rọ̀. Mo ní ọ̀rọ̀ dídí tó ní èkó o, pé gbogbo iṣẹ́ tó ṣe kó bá dàbọ̀ ta tán. Because promise ló lè jèrè ẹ̀. Ìbùkún ó lè jèrè ìbùkún náà o, but ìbùkún ti wà nílé ọkọ. Á dẹ̀ tọ́jú ọmọ tiẹ̀, ó tó tọ́ ó ti ṣe gbogbo ẹ̀. Pé ọmọ yìí sì kí gbogbo iṣẹ́ máa ṣàkàtà ó wá ní kí kò ń ṣe dayọ̀, ó ló tẹ̀ kí sún un. Ó ní ìsìn ọmọ yẹn, wà á kó ó ní kẹ́lẹ́ ọjọ́ bẹ́ẹ̀ ni òun kó fún un.
So he told Baba, he said he told Baba that don't worry, that is Mohbad that you can have, you can enjoy from. But now Blessing, no, Blessing is married. He has a husband. He has his own family. That only Mohbad that you can enjoy from now. Mohbad is not here to be found. So you have to calm down. And Baba Mohbad respond to him that he's getting tired, that everything is getting fed up, that he's fed up from everything. Baba said he's tired.
Òfòlówó ó ní ìkómọ ẹ̀ gan ilé ìlú ẹ̀ka tí wàá ṣèkó mọ gẹ́gẹ́ bí ọmọ ọkùnrin ó bí àkọ́bí. Ó ní lọ́sọ̀ ìbùkún ti bímọ, òun ṣègbà pé ọmọ bímọ ni pé ilé ògangan ní kò lóye kọjá sókò mọ, but wọ́n yarí mọ́ lọ́wọ́ láyé. Irú ẹ̀kọ́ orúkọ tó ń tún mú wá wọn ò mọ orúkọ ìpínlẹ̀ orúkọ
Baba said as the first child that they're supposed to do the naming ceremony. She, okay, that is how Yoruba do it, abi? I don't know. They said as the first child that they're supposed to come and do the ceremony in his own place in Ikorodu, but they did not. Even the name that he gave them to name that child, they did not name that baby the name. They did not give that baby that name.
tó ń pé ẹ̀tọ́ ọmọ yìí wọn ò tún sọ. Ó ní kò tó ayé.
Okay.
Ṣe káàdì daddy ti tán ni? Ṣebí káàdì 20,000 ni mo ní kó bá mi load fún daddy. Ṣé kò ṣe pé bátìrì daddy ọmọ yẹn ní orúkọ yẹn? Orúkọ tí ẹ tó dóhùn mí lóyún tí ìyá Mohbad náà dẹ̀ confam. Ìyá Mohbad sọ pé òun èètì bọ̀bọ̀ kan nílé Mohbad. Ó ní torí ojoojúmọ́ tóun máa ń lọ síbẹ̀, òun máa ń rí ọmọkùnrin yẹn tó máa ń sùn tì mọ́
Now he said she said Baba that Baba gave them a name to name that baby, but they did not give that name to that baby. So Bukky Jesse said that this make her to remember what Iya Mohbad said, that whenever that he asked something about Wunmi, that anytime he went to Mohbad's house, I always see one man sleeping beside Wunmi, but he doesn't know this man, that he hates that person, so that man so much, that I always sleep beside Wunmi on bed.
Wùnmí lórí bẹ́ẹ̀dì. Ṣẹ́gbọ́ àkọ́bí ọmọ ọmọkùnrin,
The first child, the male child.
bàbá yẹn mú orúkọ wá.
The man brought a name, and the Wunmi did not, they did not accept it.
Àwọn Wùnmí ò gbà orúkọ tí Wùnmí, orúkọ tí bàbá ọmọ bàbá Liam tààtà tààtà orúkọ tó
He said the name of the father of the baby drop. That is the name they named that child, which means that the baby did not belong to Mohbad.
fún Wùnmí kan sọmọ lọ́sọ kẹ má mú orúkọ ẹyọ kan nínú orúkọ tí bàbá yẹn mú wá, kẹ má sọ ọmọ yẹn.
He said all the names family Baba brought, they did not choose not even one name, not one, but they choose the name that the father of the baby brought to them.
Wùnmí, posterity will judge you. Gbogbo àwọn òkú tó ti kú láyé, gbogbo àwọn òkú sójà, ẹ má sọ̀rọ̀ sókè o. Kí ló ṣẹlẹ̀? Ẹ má sọ̀rọ̀ sókè. Kí ló ṣẹlẹ̀? Ẹ ó dọ̀nà. Hello? Ẹ bá wọ̀ ni wọ́n máa sọ àwọn èèyàn fẹ́ fún wọn lówó gan pàápàá. Ẹ fẹ́ ẹ fún wọn 20,000. Daddy, hello daddy, mo ń bọ̀, ẹ hold on sir.
Mo ń forward ẹ̀ ni o, sorry, so that we can go straight to the point.
Ṣé ẹ ń gbọ́ mi, daddy?
Ó bẹ̀rẹ̀ mo bẹ̀rẹ̀.
Ẹ̀hẹ́n. Ẹ má wọ̀ daddy, tẹ́ bá ti ṣe tán ẹ fún mi l'account yín. Àwọn èèyàn fẹ́ fún yín. Mo fẹ́ because èyí ẹ máa sọ lọ daddy, ẹ máa sọ̀rọ̀ yín lọ sir.
Bàbá bọ̀. Mo ní nígbà tó tí mo lè bá gbèsè pé má jẹ́ kí gbogbo dàda kó jáde sán. Ló wá ní kí ni kó máa ṣe. Má lè tẹ̀kọ́ nípa fẹ́ ṣe o, ọ̀rọ̀ tó mọ ẹ sọ ló máa tẹ̀lé o.
Then Baba now said, "What can we do?" Then he responds to Baba, this man, he responds to Baba that don't let everything you have been doing, you have been suffering for, don't let it go in vain. Anything your child wants you to do, please just do it, at least to make him happy.
Ó sì pé ọmọ ẹ̀ ti takú pé àfi dandan kó gba mọ́mì padà. Pé tó bá gba mọ́mì padà, òun lórí àbá ti ṣe kíkọ fún yín. Mo ní kó wá di mẹ́sìn àti kó gba padà. Ó níbi tó lóun fẹ́ lọ sílẹ̀ ló máa bá gbèsè pé má jẹ́ kí gbogbo làálàá kó já lásán. Ló wá ní kí ni kó máa ṣe. Máa lókè kó tó kọ́ta fẹ́ ṣe o, ọ̀rọ̀ tó mọ ẹ sọ ló máa tẹ̀lé o. Torí sì pé ọmọ ẹ ti takú pé àfi dandan kó gba mọ́mì padà. Pé tó bá gba mọ́mì padà, òun lórí àbá ti ṣe kíkọ fún yín.
Now, Mohbad now said, is when the man told him there's nothing you can do, that Mohbad said, if you do not accept their mommy back, he will not do anything for him. That until he accepted his mother back to his life, that is when he will start doing things as a child to father.
Mo ní kó wá di mẹ́sìn àti kó gba padà. Ó níbi tó lóun fẹ́ lọ sílẹ̀ ló máa padà sí. Mo ní wẹ̀ẹ́.
Then Baba now said, "Is it where I don't want to go that this boy is forcing him to go?" Then he said, this man now respond to him that, ah, well, there's nothing you can do. That is what he wants. You have to do it.
Bí ẹ bá ní òun ṣe nǹkan mọ́, ìgbà mìíràn èèyàn tó lè padà ṣe o. Ó wá ní kí ni ìdí? Mo ní wẹ̀ẹ́ tó pé iṣẹ́ tó ṣe kọ́ wá bàtà lọ́sán mi àti kó gba bọ́sẹ̀ padà.
So the man has respond to Baba that sometimes when you say no, at times you change your mind again by saying yes. So the man now said, "Why did you say that?" He now said, "You can see your son said if you don't accept their mother, he's not going to do anything for you. Or will you continue your carpentry work? That you don't want you to work in vain. So you have to accept Abosede back to your life."
Ó bá ní báwo ló ti fẹ́ sọ fún ìyàwó lé. Nínú ìyàwó tó wà lé, èmi bá padà pè ìyàwó wípé jọ má bínú, bọ́sẹ̀ ìyá Mohbad máa padà. Bọ̀ kò ní bẹ́ẹ̀ gbélé o.
Then he called, he pick up his phone and called the wife that is with Baba, that please, we are very sorry, that please, that Baba is coming back, yeah, Mohbad is coming back to Baba's life, but both of you will not stay in the same house. You will stay separately, but have it in mind that they are back as husband and wife, but they will not stay together.
Bàbá ọmọ ẹ máa gbalẹ̀ fún un. Mo ní bọ́sẹ̀ lórí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ó tún padà.
Daddy, ṣáwọn ọmọ, àwọn ọmọ yín wà ń bẹ̀ yẹn ni? À ń gbáriwo àwọn ọmọ yẹn ń bẹ̀.
Ariwo àwọn ọmọ yẹn pọ̀.
Ṣáwọn àwọn ọmọ wà ń bẹ̀ yẹn?
Mo ní bọ́sẹ̀ lórí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bọ̀ tí ì sí bọ́sẹ̀ ti padà sórí ẹ̀yìn. Mo ní ìdí tó fi padà sórí ẹ̀yìn ni pé torí pé bọ́sẹ̀ làkọ́fẹ́ ìyàwó ẹ̀, bọ̀ tó ti gbóúnjẹ alẹ́ fún ológbò jẹ torí pé ojú kòkòrò, torí ìkánjú ara, àìnítẹ́lọ́rùn.
Daddy, mo fẹ́ sáré béèrè nǹkan kan, nǹkan kan rú wa lójú. Ṣé gbà tí ẹ̀ ń sọ pé kí Bọ́sẹ̀ padà sọ́dọ̀ bàbá Mohbad, ṣé kò sí ilé ọkọ mọ́? Ẹ bá mi là á, because ẹ sọ pé ó wà ń bẹ̀.
So Bukky Jesse asked the man question: Is it where when Mama Mohbad wants to, Baba Mohbad wants to, Mama Mohbad and Baba Mohbad want to come together as husband and wife? Is Mama Mohbad living alone or she is under another man? Can you share more light to that?
Aláìsí then ṣó ti bímọ sílé ọkọ yẹn? Because ẹni tó wà nílé ọkọ tó ní kó padà sílé ọkùnrin míì, ṣàbẹ̀ pé inú babaláwo náà lè dùn?
Did she have children with the present with the present of husband?
Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí yẹn.
Bẹ́ẹ̀ ó ti bí wọn méjì síbẹ̀. But nígbà tó sọ fún èmi, tó bá gbé àdìpàdé bẹ́ẹ̀ tó gbẹ̀lẹ́ lọ́sọ̀ tó ń sọ fún wa, tó ń sọ fún mi tí mo wà ń bẹ̀. Ó sọ fún pé ọkọ tó ń bímọ fún ti ṣaláìsí.
Daddy, ẹ jẹ́ kí n bí nǹkan kan. Ṣé lóòótọ́, ẹni sùn sà, ṣé lóòótọ́ lọkọ yẹn ṣaláìsí àbò parọ́? Ẹ bá wa wádìí yẹn náà o.
Ó parọ́ ni torí ní ọdún.
He said when they asked Abosede that question, Abosede make tell them that the man that he got married to is dead. So Bukky Jesse now asked, okay, he said, did she have children there? He said, yes, she has two children with for that man. And he said when the Mama Mohbad, okay, he said, is she lying or she's saying the truth? He said no, that she's lying, that the man is still alive with the children.
Thursday on the 14 Ní information carry out pé ọkọ ìṣù wà láyé ní tèmi.
So the man said after 4 days when they buried Mohbad, that was when they later find out that the man is not dead, but the man is alive.
Ní tèmi ìpínlẹ̀ Ayọ̀bọ.
So daddy, ká sọ pé ó jẹ́wọ́ fún bàbá Mohbad pé ọkọ òun ò ṣaláìsí, bàbá lè má fẹ́ àbí? Nǹkan tó máa sọ ṣé gbogbo yín gbọ́ nǹkan
So Bukky Jesse now said, oh, so let assuming by Iya Mohbad did not lie that they is not together with the man. I mean, let assume Mama Mohbad did not lie that is still with the man. That means Baba Mohbad will not accept her as a wife back. Then the network went off.
ṣẹlẹ̀ sá? Ìgbà tí mo ṣáyé pé mo sọ kí ni tipẹ́, Mohbad gan ṣe é. Ìyá Mohbad wà ní ọkọ, ṣùgbọ́n gbà tó lọ bá ọmọ ẹ̀ pé kó jẹ́ kóun padà sílé bàbá ẹ̀, ó parọ́ fún bàbá pé ọkọ ti ṣaláìsí. Wọ́n ní lọ́jọ́ kẹta kan sí Mohbad lọ rí i pé ọkọ ẹ̀ ò ṣaláìsí. Ẹ bá mi load card fún daddy kan pè wá direct.
So Bukky Jesse said, ah, Mohbad, we need to blame Mohbad too. So, yeah, Abosede was still with the husband and she lied. After 3 days, they find out that all what she said was lie, that her husband, the present husband died, not knowing that the man is still alive. That how can Mohbad said her mother should leave a man that is still under to come and marry, I mean, his own mother, his own daddy, that they separated for a very long time ago. Why?
Kì í like WhatsApp call fún ìyá Mohbad.
Ẹ jẹ́ forward ẹ̀.
Ah, ikú ń bọ́mọ rìn, ikú ò fura. Kí ló parọ́ fún pé ọkọ ti ṣaláìsí, tọkọ dẹ̀ wà láyé? Ṣé inú ọkọ gan lè dùn ipò fi òun sílẹ̀, ó fẹ́ padà sọ ọ̀dọ̀ ọkọ àárọ̀ ẹ? Inú ọkọ gan ò lè dùn. Ọkọ gan pẹ̀ láwọn suspect báyìí, wọ́n pé wọ́n jọ pọ̀ pa Mohbad ni. Ẹ wo lórí burúkú ìyá Mohbad. Ìyá Mohbad, òkú àṣìta ní ọdún yìí, ìwọ ló máa sọ fún. Ẹ wo bí Bọ́sẹ̀ ṣe bayé jẹ́, àbájọ tó ń support Wùnmí. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀ àwọn oní transformer. Ìyá Mohbad pín transformer lọ sí.
So he said Abosede lied a lot. That was the reason why she's supporting Wunmi. They are the same, same, same. Ni wọ́n. There's no difference between Iya Mohbad and Wunmi. That why did she have to lie? Lying that that man is dead and the man is still alive with two children. Why did she have to lie? Ó ń bú Iya Mohbad níbí báyìí sílẹ̀.
Ìṣíjú ló jẹ́ fún gbogbo wa. Wọ́n ní ìrírí ayé kò ń ti ní títí títí. Kí ló mú ìyá Mohbad? Ìyá Mohbad ò bá pa kúkú tó ń jà kí gbogbo ẹ láti rán ọmọ ọgọ́ kó lọ
I want to forward it to that man voice note.
Wọ́n sì yà kúrò ní ilé ọkọ.
Ẹ láti rán ọmọ ọgọ́ kó lọ ṣiṣẹ́ ni. Ẹ ṣe sà, ọ̀run á pọ́n yín lé. Daddy, ẹ bá mi tún tan ìmọ́lẹ̀ síbẹ̀ yẹn. Ṣé bàbá mọ̀ pé ìyá Mohbad wà ní ọkọ kan tó gbà padà? Ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí.
Ẹ bàbá mi pé ó wà lọ́kọ. Ṣé kí mo sọ síwájú? Mo ní àwọn ti lo ètò fún bàbá. Wọ́n ti mú ìyá kúrò ní ilé ọkọ. A lè sọ pé wà ní ọkọ, a lè sọ pé kò sí lọ́kọ. Wọ́n ti kọ́kọ́ gbalẹ̀ fún ìyá wọn.
So Buki asked the question again. Was Mama Mohbad was their present husband living as husband and wife before Mohbad said they should come back together, or how did that incident happen? So the man gave a response that he said it before that Mama Mohbad is still with her husband, but the children take Mama Mohbad from that husband's house and rent an apartment for her to come and so that Iya Abosede Alamala and Baba can come together. They collected apartments for her and they furnished the house. And Baba wasn't aware of this. Baba did not know that it was another man's house presently. He doesn't know anything about that.
Tí ìyá ti ń dágbé. Sọ pé àárín ẹ̀ kò wọ̀n sí wa. Báyọ̀ nǹkan lọ́kọ́ tó ń ṣe, báyọ̀ wọn tó ṣe. Àárín ẹ̀ ṣòkùnkùn sí ẹbí. Ó ti jẹ́ ìmọ́lẹ̀ fún ìkúlẹ̀ lè tẹ̀mọ́lẹ̀ sáárín yẹn.
So if the man now said what happened in that line that Not if the family don't even understand. Even Baba did not know anything, but the children were the one who's doing everything, renting an apartment, doing everything. Baba is not aware. They just told Baba that she was living alone. So the fault too is from the children as well, that they are living alone, that their mother is living alone, not knowing that they've gang up, they're trying to hearts up, doing everything together by renting an apartment and bring Mama Mohbad to that new apartment to come and stay alone, hurting that she's not staying under any man. Ó kù díẹ̀ káàtó, that the family is not aware of anything.
But ìgbà tí ìyá Mohbad padà wá, ṣẹ́yìn béèrè lọ́wọ́ ẹ̀ pé ọkọ ẹ̀ ń kọ́, kí ló sọ fún yín?
Then Bukky Jesse asked him a question that when Iya Mohbad came back, did you ask Iya Mohbad where about his present husband? What did she tell you people?
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo béèrè lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ fi yé wa pé ọkọ ti ṣaláìsí ní ọkọ tó sọ pé
Then the man said, "Yes, I asked him, I asked her." The man said, this man talking now, he said, "I asked her personally, and she told him that his husband is fine."
ipò ti kú. Ó lè sọ fún àwọn yẹn. A ní ọ̀rẹ́ kan tó wà ní Ayọ̀bọ̀, sẹ́ńdà àdúgbò lórúkọ ẹ̀, A1 gbogbo yẹn mọ̀ sí jẹnẹtọ̀ máa ta ni ó wà ní Ayọ̀bọ̀ bẹ́ẹ̀. Nígbà kan ó ní ìbùsí àjọ sọ pé gbogbo yẹn mọ̀ pé ọlọ́pọ̀ kan ti kú. Nígbà tó ọlọ́pọ̀ ti kú ẹ̀ máa lọ́wọ́ ẹ̀ orí ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ló fẹ́ padà dàbúrò.
He said there's a man living at Ayobo that knows Iya Mohbad very well. That man was surprised when Iya Mohbad said her husband has fine. No, he couldn't see anything. Like, what is going on? So the man was the one now trying to share light, more light to about that man that Mama Mohbad left.
Mo ní ìsìn pé ìyàwó ni òtún ti dàgbò gẹ́gẹ́ bí girlfriend tó kò ní jẹ́sọ́ wẹ́ ẹ̀. Mo ní ọmọ ẹ̀ṣẹ̀ máa gbalé fún ọkọ ló fẹ́ gbalé fún ọmọ ìdílé owó dání tó bá gbalé fún ó jẹ́ nǹkan lọ́sẹ̀ mo jẹ́ méjì wàá máa lọ bẹ̀. Alẹ́ máa fi jẹ́ ló wá ní.
Then Baba, he now told Baba, this man talking now told Baba that it's okay. I know you don't want to do this, but you have to do it because of your children. That's what your children want. And the children, they are the one who is going to who rent that house. They are the one who is going to continue paying for that rent. So even though it's once in a week or twice a week, be going there, stay, sleep there over, then go back home. You can see Baba feel reluctant to even take that offer. Baba wasn't happy with the whole thing, but you have no choice just to do it for Mohbad.
Wọ́n lè sọ kó fẹ́ ṣe marriage fún àwọn. Mo ní bọ̀ tó fẹ́ ṣe marriage má dìbò ṣe rẹ́jísì fún yìí o. Ṣé pé ẹni méjì tí mo fẹ́ oníṣòwò àgbọ̀dé bẹ́ẹ̀ ni. Mo ní ìsìn pé ìyàwó ni òtún ti dàgbò gẹ́gẹ́ bí girlfriend tó kò ní jẹ́sọ́ wẹ́ ẹ̀. Mo ní ọmọ ẹ̀ṣẹ̀ máa gbalé fún ọkọ ló fẹ́ gbalé fún ọmọ ìdílé owó dání tó bá gbalé fún ó jẹ́ nǹkan lọ́sẹ̀ ó jẹ́ méjì wàá máa lọ bẹ̀. Alẹ́ máa fi jẹ́ ló wá ní wọ́n lè sọ kó fẹ́ ṣe marriage fún àwọn. Mo ní bọ̀ tó fẹ́ ṣe marriage má dìbò ṣe rẹ́jísì fún yìí o.
So he said Baba now told this man that Mohbad said he want to do marriage for them. But he want to do marriage for Baba and Iya Mohbad. Then he that told Baba Mohbad, this man talking, said he told Baba Mohbad, but don't let him take you to registry o. Don't sign a registry marriage with him, with her o.
Now, daddy, báwo lẹ ṣe wá mọ̀ pé ọkọ ẹ̀ ò kú? Ẹ bá wa tan ìmọ́lẹ̀ síbẹ̀.
So Bukky Jesse now asked him now that how did you know that the man is not dead? That Mama Mohbad lied. Ó ti béèrè question more than three times since.
Nígbà tí mo bá ti kú ní ọjọ́ Tuesday, àti òkú ní Tuesday, àti òkú ní Wednesday, àti òkú ní Wednesday. Nígbà tí a ti òkú ní Wednesday, èmi pẹ̀lú Mr. Joseph Alọ́ba amúra àgbéra lọ sínú ilé ẹ̀ ibi tó gbé. Torí pé àwọn bá ti lè sí bàtà bá débẹ̀ ṣé pé pẹ̀lú gbogbo ayé mọ̀mọ́ èrò tó pọ̀ nílé ẹ̀ rẹpẹtẹ. Ìjẹ́ èrò tó pọ̀ ibẹ̀ ìjọba tó wá ẹ̀pẹ̀lẹ́ ẹ̀pẹ̀lẹ́ kúrò èèyàn. Ibẹ̀ ìjọba ìsọ̀jà lé pé àbíkọ́ lọ ṣàánú èèyàn wọn. Ìpè ọmọ tó ti kú lé kó tó kú ta, ìpè ọmọ tó ti kú fún ẹ lọ, ìpè ọmọ tó bá bá wí ọlọ́dẹ púpọ̀. Bọ́tọ̀ pé nínú ọ̀rọ̀ yẹn ọlọ́dẹ má jẹ́ ká múlé di ọ̀tá.
So the man now said after when they do the burial, after when they buried Mohbad, that they now sit down and talk. Then Baba now said, ah, may God help us oh, that sometimes when we are talking to children, they should listen. That now see what happened. That is one of the reason why he doesn't want to accept that offer the other day that the children want them to come together. That he doesn't want like outsider enemy came in now, struck with the enemy of the house, and they brought him and they bring him down. You know, you're just having this conversation between both of them.
Nínú ọ̀rọ̀ ẹ̀dá ọkọ̀ sí court tó tà fún àwọn kọ̀mídíà ọ̀rọ̀ náà pè pé bàbá ti ta ìfún náà mọ́ owó ní bàbá dẹ̀ pa tí kò yéèyàn níbo wáyé ìjẹta pé bàbá ti ta ìfún náà mọ́ ẹni ₦10 million, bàbá ọmọ ti ta ìfún bàbá. Ṣé ẹ ọ̀rọ̀ nípa ká commerce ìdí náà tí bàbá tó mú fún ọlọ́jọ́ yẹn pé dòdì àbúdáyọ̀ tó wà òlè lọ́jọ́ ẹ̀ ilé bàbá òní bọ́gláàrì lójú wíńdò òní bọ́gláàrì lẹ́rọ̀ náà.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ṣé ń gbọ́? Ilé odindi celebrity, ilé odindi bàbá celebrity, wọ́n ní kò ní burglary, kò ní nǹkan.
So the man said he was surprised when people say Baba collected 10 million naira, Baba collected money. Baba did not collect any money. Oh. That even at that time gone, Baba Mohbad window doesn't have burglary, doesn't have anything. That Baba was just managing himself. He did not collect money, huge money from anybody. Mama Mohbad ni wọ́n promise. Mama Mohbad was the one they promised 5 million naira and all that.
Kan lójú window. Bàbá tó jìyà jìṣẹ́ lórí ọmọ, ẹ wo bí wọ́n ṣe tí ẹ wo bó ṣe kọ ojú àánú Mohbad kúrò lára bàbá ẹ̀, kó má ran bàbá ẹ̀ lọ́wọ́. Daddy, ibo ló ti wá yọ sí yín pé ọkọ ẹ̀ yìí wà láyé? Ta ló sọ fún yín?
Òun náà mú bá lọ.
Ok.
Ní bàtà mú lọ sílẹ̀ lọ́jọ́ wẹ́ẹ̀dì yẹn, ní bàbá wa sọ fún pé lọ́jọ́ tó sọmọ yẹn báyìí padà délé ìgbésẹ̀ wa gbé ilé òun pé tó wà ní ìfún ayé nípa kó ló ń pọ̀ mọ́ ká má lọ ká ọmọdé lálẹ́, ká má lọ pa wọn. Nǹkan tó ṣẹlẹ̀ títà kan wà, ó wà ní ìkòdú bẹ́ẹ̀, wọ́n pè ní ìyá jẹjẹ sínú tàwa ni the same mother, the same father ló kọ́ fẹ́ Joseph Alọ́ba. Ìyá wa sọ fún pé ìyá wa sọ fún wọn á débẹ̀ bọ́sẹ̀ kò sí mọ́tò ṣẹlẹ̀ o, ọ̀dọ̀ ẹni jòsí máa dó sí o, jòsí ò lè dó sí ní ilé o, tọ́lá bá ní kọ́ lọ́ka mọ́ o. Èmi pẹ̀lú jòsí àti àwọn àbúrò méjì kan lájọ débẹ̀ káàdì kí a bá ká sọ̀rọ̀ pẹ̀lú bọ́sẹ̀ pẹ̀lú òkè.
So the man said when they buried Mohbad that a lot of rumors flying out that Baba was the one went to bury the child alive, that he was the one that killed the child. You know, different question, different story. That time was so hot of Baba. People are coming for Baba badly. Then he advised Baba that you have to leave that house. Don't sleep over that house because you don't know what may happen with the way people are coming for you without even hearing your own part of the story. So they have a sister somewhere around that side. So Baba have to he have to advise Baba, follow Baba to that sister's house to sleep there so that nothing will happen to him, because you know that time nobody have heard anything from Baba. Baba haven't seen anything that people can hold on to. So it's called Baba to that house. Baba slept there, and Baba was so bitter and he wasn't happy with the way everything is. You understand?
Nìkan àwọn ìbùkún wà bẹ́ẹ̀, ìbùkún wà bẹ́ẹ̀.
He said Ibukun was there. That is Blessing.
Ọmọ tó ṣe fún lówó bàbá.
He said Blessing was there. That Baba was just saying that a child that just give him money, that he doesn't like this thing at all. The way everything is going now, he's not happy with it. You know the full force people are coming for Baba that time now. Even me too. Emi God, I abused Baba that time. May God forgive me. Oh. Before Baba now came out to talk, that Blessing was there. Blessing could not say anything. We were just looking at Baba.
Kí ló ṣẹlẹ̀? Ọmọ tó ṣe fún ẹ lówó.
Ta ló sọ pé ọmọ tó, bàbá ẹ dúró, ta ló sọ pé ọmọ tó ṣẹ̀ṣẹ̀ fún mi lówó? Ta ló sọ bẹ́ẹ̀?
Ìyá, that was Saturday.
Okay, Iya Mohbad was the one that said a child that just give her money. That just give her money.
Ìyá ló fún ní ₦5 million.
He said he gave Mama Mohbad 5 million naira. Yes. Excuse me, please.